Looking for the best in African entertainment? The African Movie Revolution is on at AfarivoMovies.com. If you enjoy action, adventure, romance, comedy, horror, suspense, and drama, musicals, and family films, visit AfarivoMovies.com, where you'll find premium African movies in all these genres and in all these languages: English, French, Swahili, Yoruba, Lingala, Hausa, and Twi. At AfarivoMovies.com, the African movie revolution is on.
Owó mi ni o, owó mi ni, ẹni lọ ló bọ̀ náà ni o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Tẹlẹgbẹ́ bá règbé tán, tẹlẹgbẹ́ èrègbè kìíní kan ò lọ. Ẹ̀san ni òrùngbò bọ̀ tó bá dàsìkò ẹ̀ á dé. Tọkọ̀ bá rògùn, tọkọ̀ bá rọ̀ṣà, ó ń padà bọ̀ sébùté dandan. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Owó mi ni o, owó mi ni, ẹni lọ ló bọ̀ náà ni o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Bá a sáré sáré ó ta bùrìnbùrìn ká má ṣe gbà.
Kí ló ń ṣe pẹ̀lú Airtel? Kí ló ń ṣe àwọn tó ń wò mí? Ó jẹ́ kẹ́ múra. Ọlọ́run ní iṣẹ́ náà. Ẹ̀rọ ẹ kú iṣẹ́ jìbì báwo ni? Alpha pẹ̀lú iṣẹ́ àwọn Page Me Entertainment.
Ẹ a ti parí ẹ̀, set kan ṣo tó kù pé a parí skeleton ẹ̀ ní kàkó.
Ẹ ti pẹ́ jù lórí ẹ̀, skeleton ló ṣì wà nílẹ̀ yìí.
Ẹ a máa parí ẹ̀ sí sà. Òun náà ni mo ní káwọn boys máa yára fún ṣíṣe.
Nǹkan tó máa ṣẹlẹ̀ rí, èmi jáde lọ sìn. Mi ní pẹ́ mi tí mo lò 2 hours pé ni máa lò. Tí màá fi padà dé kẹ́tì bá ṣe débi kan.
Ok? Ok sir.
Táwọn náà retí nǹkan wọn o.
All right sir.
Àti fún ọ ní èní, ọ̀la alálẹ́ a máa kọjá fún ọ.
A máa parí ẹ̀ sí sà. Kẹ́ tó padà dé. Ibrahim, oya oya, Sanni oya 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 oya.
Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Ta ló lówó?
Èmi mo lówó, owó mi ni, owó mi ni, owó mi ni, owó mi ni.
Kí ló wá fi ṣe?
Mo fẹ́ fi joyè.
Ooo! Ó má joyè, má joyè o, ó léwu o, kò dáa o, ó máa fa ibi, ó máa fa ikú, ó máa fa àrùn, ó máa fa àrùn, ó máa fa ìjàmbá. Má joyè o, tẹ́tí kò gbọ́, ìgbọràn, ó sàn jẹ́ bẹ́ẹ̀ rúru o, ìfetísílẹ̀, ó sàn jẹ́ ọ̀rọ̀ àgbò, bá a bá wí fọ́mọ ẹni ó yẹ kó gbọ́ ni o. Ẹ gbọ́dọ̀ joyè o, bẹ́ẹ̀ bá joyè á lé o, ẹ kó bà.
Owó mi ni o, owó mi ni, ẹni lọ ló mọ̀ náà ni o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Tẹlẹgbẹ́ bá règbé tán, tẹlẹgbẹ́ èrègbè kìíní kan ò lọ. Ẹ̀san ni òrùngbò bọ̀ tó bá dàsìkò ẹ̀ á dé. Tọkọ̀ bá rògùn, tọkọ̀ bá rọ̀ṣà, ó ń padà bọ̀ sébùté dandan. Ọ̀pá àgbéléká.
La gangan nìyẹn. Ó wá jí ọ̀sán gangan ní ilé mi tí mò ń gbé ní Nàìjíríà.
Bó ti wọn Ọlọ́run náà ní fi òye rẹ̀ yé ni. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù. Olúwa wa, gbàdúrà fún wa.
Àmín.
Múnú wa dùn.
Àmín.
Fòye rẹ̀ yé wa.
Àmín.
Túmọ̀ rẹ̀ fún wa.
Àmín.
Ká lè máa yàn.
Àmín.
Jésù náà Olúwa wa.
Àmín, àmín, àmín.
Hallelujah.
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 Ẹ jẹ́ á yìn Jésù lógo.
Ògo.
Alàgbà, bí a ti ń mú túmọ̀ àlá náà fún mi, ó dàbí ẹni pé ẹnìkan ní mọ̀lẹ́bí yín àbí bí ẹbí yín ó fẹ́ ṣe bí kinní kan, bí oyè, bí ayẹyẹ bákan bákan báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àwọn ọmọ bírọ́dà mi ni.
Oyè ńlá ní Gẹ̀ẹ́sì.
Babalájé ni, babalájé ìlú wa ni wọ́n fẹ́ jẹ. Ẹ̀hán tẹlifóònù mi wọ́n sọ fún mi.
Ẹ dà, ṣùgbọ́n alàgbà yóò dà tẹ́ bá lè sọ fún arákùnrin náà pé kí wọ́n sì dáwọ́ dúró ná, kí wọ́n sì dáwọ́ dúró ná, kí wọ́n má tí ì ṣe kinní kan bí ariwo àbí oyè náà, torí pé amúmirí kurukuru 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 ní èyí tó sì túmọ̀ sí pé bí wàhálà tàbí ìdààmú ń bẹ lẹ́yìn oyè náà, ń bẹ lẹ́yìn oyè náà. Sọ ẹ sọ fún arákùnrin náà kí àwọn á sì dúró díẹ̀, kí wọ́n dúró díẹ̀. Tó bá sì ṣeé ṣe kí wọ́n wá, á sì sọ àdúrà fún wọn kí wọ́n wá.
Nàìjíríà ló wà.
Gẹ̀ẹ́sì tẹ́ wá ní wọ́n wà òun tí wọ́n bá wá lè wá, sọ fún arákùnrin náà káwọn kí ó lọ sílé Ọlọ́run tó súnmọ́ wọn, ká yíra ńlẹ̀ gbàdúrà fọlọ́run, kọlọ́run ré ibi náà kúrò lórí wọn. Ibi tó pọ̀ gidi ni o, ibi tó pọ̀ gidi, kọlọ́run ré ibi náà kúrò lórí wọn. Alàgbà, ẹ sọ fún alàgbà náà kí àwọn kó ka Psalm 91, Psalm 91. Ẹni tó ń gbé ibi kọ̀kọ̀ ọ̀gá ògo ní máa gbé abẹ́ òjìji Elédùmarè. Èmi ò fi Olúwa pé ìwọ ni odi àti àpáta mi. Ẹ̀rí káwọn, ibi tó pọ̀ ni o, ibi tó pọ̀ ni kí Olúwa kó ré ibi náà ká kó ré kó lórí wọn. Kí wọ́n kà.
Màá get back sí yín sà.
Ẹ̀dá.
Ẹ ṣé gan sà.
Ẹ̀dá. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Jọ jàre, mélòó ló kù nínú àwọn olóyè wa ta fẹ́ súre fún?
Kábíyèsí, àwọn olóyè méjì ló kù sá, babalájé pẹ̀lú amúlùdùn wọn láàrin tí báyìí sì kan dé sá.
Àwọn tá a wá ránṣẹ́ kàn ṣe kíákíá pápápá bí
Olúwa mi kò mẹ́kọ̀ọ́ lóde, a kú oríire òní.
Ó jàre, ẹ ti wá pẹ́ jù náà.
Olúwa mi kò mẹ́kọ̀ọ́.
Ẹgbẹ́ra ńlẹ̀ ó jàre.
Ìsàlẹ̀ ń dùn ní bàbá.
Ayé olóyè, ẹgbẹ́ra ńlẹ̀. Mo ní ká ṣe pápápá bí awọ bàbá àṣọ̀nà ni, nítorí pé à ń láti súre fún wọn náà. Ó yá sọmọ bí. Ó ti joyè lẹ́nu o, nítorí pé níbi tí èèyàn bá ti ń du oyè, oyè méjì ló máa ń wà ńbẹ̀. Ẹnìkan á joyè gidi, ẹ bí mi pé èwo ni oyè kejì?
Èwo nìkan kú ọ?
Gbèsè ní kejì. Mo wá bẹ dúpẹ́ pé wo ò jẹ gbèsè, oyè ló jẹ, kò ní jẹ gbèsè láéláé. Àsìkò tó joyè yìí, wàá mọ̀ sówó, wàá mọ̀ sọ́lá, wàá mọ̀ síre, àìkú baálẹ̀ ọrọ̀. Wọ́n ní kokoko lára ọ̀tá ń le, ẹ̀yìn àmú ń ṣe léègbín, àrùn ò ní fọ̀dẹ̀ tọkọtaya yín ṣèbùgbé.
Adéwálé ọmọ Àṣàkẹ́ o, ó ti fẹ́ nípa òjò, ìwọ ló mórí ara rẹ lùjẹ́lẹ̀ o, ó wọlé ológbòjò, ìwọ ló tún wọn. Ẹ bẹ́ẹ̀ ni, Adéwálé ọmọ Àṣàkẹ́, ìwọ ló fẹ́ joyè, ó fẹ́ jẹ babalájé, ṣé o tó bẹ́ẹ̀? Ìwọ jẹ́ gẹ́gẹ́ bí ọmọ afẹ́fẹ́ joyè, ṣé jẹ́ dára gbé, ṣé bàbá bàbá rẹ tó bẹ́ẹ̀? Adéwálé ọmọ Àṣàkẹ́ o, ilé ayé o, òkè òfurufú, ilẹ̀ ẹlẹ̀, ẹ kó máa gbọ́ o. Lákòókò táwa yìí, máa gbọ́ mi ní gbèjẹgbèjọ, máa gbọ́ mi takuntakun, máa gbọ́ mi kó máa wọ̀ṣẹ̀ dára lọ. Bẹ́ẹ̀ ni mo sọ, Adéwálé ọmọ Àṣàkẹ́, o tó yẹ jẹ́, o tẹ́rù gbé, o tayọ̀ yọ̀, o tó lè ṣe bẹ́ẹ̀ ni. Ẹ Adéwálé ọmọ Àṣàkẹ́, máa gbọ́ o. Lónìí, ìbànújẹ́, ọ̀fọ̀, ibi, ikú, àrùn, òfò, àwọn gbogbo àdánù, mo bù ọ́, bóyá gbà, gbà, mo bù ọ́, mo bù ọ́, ọba.
Ẹ ṣoríire o.
Àṣẹ o.
Àbámọ̀ àbámájoyè yìí Ọlọ́run ò ní fi sí yín lọ́dọ̀.
Àṣẹ o.
Ọlọ́run á wà.
Kábíyèsí o.
Ìyálé ẹ tí ò sí.
Kábíyèsí.
Yé yé kí ni? Ẹ kú oríire ni. Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin nìkan lẹ wá.
Àwọn àtàwọn ọmọ.
Àwọn ọmọ yín àti last born. Ọmọ yín kékeré ni.
Kí ló ṣe? Ó dákú ni. Mo gbé.
Ìta gbọ́ nìyẹn. Mo ti dá ẹni olóyè ẹ tètè lọ bá mi ṣètò. Ẹ lọ bá mi ṣe ètò. Ìyálóde. Wà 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 ń bì. Kí ló dé lọ́jọ́ ayẹyẹ báwo lè ṣe?
Kábíyèsí kí n máa pàrọ̀ tàn jẹ, ọmọ yẹn ti kú.
Ọkùn yanyan.
Má fi kàn bí Ọlọ́run má fi ṣàdánwò. Ikú ọmọ ìbànújẹ́ ni ó àní kò dá o. Ikú ọmọ kọ́mọ máa tójú òbí kò gbọ̀run lọ. Ikú ọmọ ìbànújẹ́ ni ó àní kò dá o. Ikú ọmọ ọmọ tàbí ní fìtílà ẹni. Ọlọ́run ọba má pa fìtílà mi, má sọ mí sí fìtínà. Ọlọ́run ọba ìbànújẹ́ ni ó àní kò dá o. Ikú ọmọ ta ló ń gbókùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ yìí? Ọlọ́run ọba àjálù àrélù yìí pọ̀. Ọlọ́run ọba, Ọlọ́run ọba aburú èyí pọ̀ ó pọ̀ lápọ̀jù. Ọlọ́run ọba àjálù àrélù yìí pọ̀. Ọlọ́run ọba, Ọlọ́run ọba má fi kàn mí, Ọlọ́run má fi ṣàdánwò. Ikú ọmọ.
Adéwálé, mi ò rírú ẹ̀ níjọ́ òun kọ́kọ́ fò sọ́lẹ̀ kókó láàfin.
Ikú ọmọ ọmọ máa tójú òbí
Yorùbá ní ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, ọmọ sọnù, ọ̀bẹ ti ṣe tó fẹ́ ṣe.
Àní kò dá o. Ikú ọmọ ọmọ tàbí ní fìtílà ẹni. Ọlọ́run ọba má pa fìtílà mi, má sọ mí sí fìtílà.
Ó jẹ́ mọ́ páàní rírú ẹ̀ mọ́ agbára Ọlọ́run. Ìwọ ni kò parọ́ wa.
Ṣẹ́gun. Welcome, my brother.
Bọ́dà.
Ẹ gbọ́ kí ló dé?
Bọ́dà, ẹ̀yin náà ti gbọ́.
Pálásì lèmi ń lọ, lèèyàn kan bá fóònù mi pé kí n má lọ mọ́, pé nǹkan ti ṣẹlẹ̀ o, pálásì ti dàrú.
Bọ́dà.
Déníyì.
Ẹ wo, ó kọjá bẹ́ẹ̀ o, alámọ̀pẹ̀ nígbà tó kọ́kọ́ sọ fún mi. Àfìgbà mo débí lódòdó. Bó ṣe rí nìyẹn. Kàyéfì ló jẹ́ fún mi o.
Ẹjọ́ mi ni. Ẹjọ́ mi ni because wife mi sọ fún mi pé ọ̀rọ̀ oyè yìí kí n má bá wọn dá sí. Èmi wò pé ah, mi ṣe ní bá wọn dá sí. Ìlú ìlà ìjọ wa, wọ́n dẹ̀ recognize wa nìyẹn, wọ́n dá wa lọ́lá, jẹ́ a bá wọn dá sí. Òun nìyí sìn. Mo dá sí tán sìn, wọ́n mọ̀ mọ́ lọ. Èmi kọ́ lẹ́kọ́ mú ni.
Ò ní kú.
Àbúrò mi, ta lè èèyàn tó fura sí?
Ẹ ṣe, wọ́n pọ̀, wọ́n pọ̀ gan-an. Àtìgbà tó ròyìn ti ṣẹlẹ̀ báyìí náà ti bẹ̀rẹ̀ sí máa kùn, olúkàkùn tó ń bọ̀lẹ̀ káàkiri, ẹni tó kàn kùn kàn kùn kùn, òun rèé sìn, òun rèé sìn.
Bọ̀dà, ọ̀rọ̀ àfúrà àfúrà ẹ jẹ́ ká pa yẹn tì. Ọ̀bẹ gọmọ lọ́wọ́, ọmọ sọnù, ọ̀bẹ ti ṣe tó fẹ́ ṣe, bá ṣe kún fún àdúrà lórí kọ́ lọ́ má jẹ́ ká rírú ẹ̀ mọ̀, ìyẹn ni kẹ́ ẹ jẹ́ kára wọlé o. Àfúrà àfúrà ẹ jẹ́ á pa yẹn tì.
Déníyì, má kó ọ̀rọ̀ mi dànù. Ó lè ò ní já àgbàlagbà kó má ṣe lójú fìrí o.
Ẹ ṣé sá, ẹ ṣé, ẹ ṣé gan.
Torí ní nǹkan bí oṣù kan sí méjì sẹ́yìn tẹ́ ń fa ọ̀rọ̀ oyè yìí, ta ni wọ́ àti ẹ̀ ní gbólóhùn asọ̀ ni mo yẹ béèrè bẹ́ẹ̀.
Ẹ ṣé, àwọn èèyàn pọ̀ because oríṣiríṣi ọ̀rọ̀ ìsàlẹ̀ ọ̀rọ̀ ọ̀hún ni mò ń gbọ́ nígbà tó pé òkè àmàjòyè ni mo ti ń gbọ́. Ṣe bí wọ́n á dẹ̀ mú èmi, wọ́n á fi ọmọ mi lẹ̀, kí ló kọ́ ọmọ pẹ̀lú ọ̀rọ̀ oyè?
Ò tiẹ̀ ní kú. Ò ní kú. Ò ní kú.
Èyí tí a ṣe kù. Màmá Tọ́pẹ́, mọ́mì Tọ́pẹ́, ohun tí mo fẹ́ sọ fún ẹ bẹ́ẹ̀ ni pé má sunkún mọ́. Ẹkún ò kì í ṣe tiẹ̀. Wọn ò dẹ̀ ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu náà lè wà tọkọ ẹ mọ́.
Adéwálé o! Adéwálé ọmọ Àṣàkẹ́, ìdààmú ayé rẹ ò tí ì tó, òṣì ayé rẹ ò tí ì tó, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó yá gbà.
Ẹni tó ṣe yìí tàtún nìyẹn. Tàtún nìyẹn.
Báwo ni báwo ìwọ kọ́ ṣé wàá kè? Oya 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 oya.
Má fi kàn bí Ọlọ́run má fi ṣàdánwò. Ikú ọmọ ìbànújẹ́ ni ó àní kò dá o. Ikú ọmọ kọ́mọ máa tójú òbí kò gbọ̀run lọ. Ikú ọmọ ìbànújẹ́ ni ó àní kò dá o.
Bú yẹ̀pẹ̀ sí ibi orí yẹn dáadáa o.
Ikú ọmọ, ọmọ tàbí ní fìtílà ẹni.
Ẹ kúṣẹ́.
Ọlọ́run ọba má pa fìtílà mi, má sọ mí sí fìtílà.
Ọlọ́run kúkú ní ṣe ń tẹ̀lé ń tẹ̀lé. Àní ríbi mọ́nu ilé wa.
Ọlọ́run ọba, ìbànújẹ́ ni ó àní kò dá o.
Ẹ kúṣẹ́. Ẹ wo, ẹ já máa lọ, ẹ já máa lọ.
Ikú ọmọ, ta ló ń gbókùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ yìí? Ọlọ́run ọba. Àjálù àrélù yìí pọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba. Aburú èyí pọ̀ ó pọ̀ lápọ̀jù. Ọlọ́run ọba. Àjálù àrélù yìí pọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ọba. Má fi kàn mí Ọlọ́run, má fi ṣàdánwò. Ikú ọmọ. Má fi kàn mí Ọlọ́run, má fi ṣàdánwò. Ikú ọmọ. Ìbànújẹ́ ni ó àní kò dá o. Ikú ọmọ. Kọ́mọ máa tójú òbí kò gbọ̀run lọ.
Ẹ wò, ká má ṣaláì tẹ̀lé àìdí àwọn alákọ̀wé yẹn ni. Ká tó gbé ọmọ ẹ̀ dé hospital lèmi tí mo kò ti kú. Ṣùgbọ́n gbà tí dókítà náà yẹ̀ wò, ó jẹ́ ká mọ̀ kó ti kú. So ẹ máa lọ bá dírẹ́fà ń ta, ẹ gbé lọ síbi tẹ́ ẹ ti máa sin. Àṣà gbọ́dọ̀ tún gbókùú ọmọ kékeré wọnú ilé. Bọ́kùnrin bá tiẹ̀ rárá gbé sí, ìyá ẹ̀ ńkọ́? O gbọ́n tí mo sọ.
Mo ti gbọ́ bọ̀dà.
Adéwálé ọmọ Àṣàkẹ́ o, òṣì ayé rẹ, ìbànújẹ́ ayé rẹ, ikú ayé rẹ, àfàìtó ayé rẹ, àléébá ayé rẹ, ikú ayé rẹ, òṣì ayé rẹ, òun mo fẹ́ fún ẹ yìí o, kò tẹ́ ọkọ̀ gbà wéré wéré wéré.
Condition tó wà òpòrò tó kí. Ṣùgbọ́n o ò lè break down.
Hey, ọkọ máa break down. A máa break down.
O ò lè break down.
Hey, ayé mi rèé.
Akọ́gi ò kì í ṣoje.
Ah! Mo ṣí oyè jẹ. Sọ fún mi mo ṣe oyè jẹ gbẹ̀yìn náà.
Sórí àìsinmi ńlẹ̀ ẹnu ìṣá.
Pẹ̀lẹ́.
Daddy, ẹ jọ̀ọ́, excuse me.
Ọmọ kejì. Adéwálé, Sórí ọ̀rọ̀ kọ́lọ́kàn sàn, ìwọ náà bí mi ò dẹ̀ wá blame ẹ, Adébáyọ̀ kò blame, because tí èèyàn bá fẹ́ ṣerú nǹkan báyìí, bọ́ èèyàn fẹ́ ju iye ní o, àbí èèyàn fẹ́ ṣe nǹkan kan tó jẹ́ pé ó máa èrò máa pọ̀, èèyàn gbọ́dọ̀ fi ẹsẹ̀ ilé ìtọ́kẹ́ èèyàn lọ spiritually. O fẹ́ jẹ oyè, o fẹ́ ṣe ayẹyẹ tó tó bẹ́ẹ̀ yẹn, o ò lọ spiritually. O ò mọ̀ pé tí ẹ bá fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, á ṣàwọn ètùtù tí gbogbo àfi lọ nírọ̀wọ́ tá lọ nírọ̀sẹ̀. Nígbà tí Débáyọ̀ pè mí pé nǹkan kan ṣẹlẹ̀ ni mo sọ fún pé kó má jẹ́ kẹ́sìn ọmọ kẹta kó só ti di àkúfà. Sórí bí ayé ṣe ń operate, tí wọ́n bá fẹ́ mú yàn sìn, wọ́n á mú àgàdàgodo wọn aporúkọ ẹ̀, adélágbájá lágbájá lágbájá, tàtẹ́ bá ti báyìí ẹ̀mí ẹ̀ máa ṣe ni wọn ló heart attack lọ́sípítù, wọ́n lè ló ti ṣe bó ti ṣiṣẹ́ jù. Meanwhile, heart attack kan ló ní, àgádágodo attack ni. Èmi àti ẹ̀ máa débì kan láàárọ̀ ọ̀la, ẹgbẹ́ ìlú wa ń bí náà ni, ibẹ̀ ló ti máa mọ̀ pé ayé pé méjì. Wọ́n á scan ilé ayé débi pé wàá máa wò pé ee báyìí mi ṣe rí ni. Kí ni dókítà wa ló ṣẹlẹ̀ sí ìyá báyìí?
Wọ́n ní ṣọ́ọ̀kì ló ní pé àwọn láti máa mọ́nítọ̀ náà ni.
Ọlọ́mọdé àwọn eléyìí mọ́ o.
Wọ́n sọ bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀kan. Kò fẹ́ yé mi mọ́ rárá báyìí.
Hello.
Aha, Délé fighter. Sọ fún Tíló àtàwọn boys tó kù, ẹ má ti kú ọ ńbẹ yẹn, ẹ má kú, ẹ má kú, ọmọdé wálé kẹta tó ti kú o. Ẹ wàá pẹ́ láyé, ojú ẹ̀ ò ní rí bi ìkànnì yóò fọwọ́ mú. Ẹ o, ẹ tún bá wa gbẹ́ ilẹ̀ míì sẹ́gbẹ̀ẹ́ sáré ọmọ tìbí yẹn, because ọmọdé wálé míì tó ti kú. Ẹ o, ẹgbẹ́ sáré mi síbẹ̀, àmọ́ bọ́ ṣe máa tètè tún gbókù yẹn náà, wọ́n ṣe máa gbé kan yìí. Ah, bọ́lọ́run bá ṣe kọ́ nìyẹn o, kò sí ní tá a fẹ́ ṣe fọ́lọ́run. Iná ìláì wáyé iná ìláì Rajíù náà, ẹ ṣeun.
Déníyì.
Ọ̀dà.
Gbogbo ohun tó ń sọ pátápátá ni mò ń ṣàkíyèsí tí mo dẹ̀ gbọ́.
Àwọn ọmọ yẹn ni mo tètè pè kí wọ́n bá wa gbẹ́ sáré mi lẹ̀, torí àṣẹ lè tún jẹ́ kó kú yìí kó tún wà nù ilé pẹ́ jù. Agaga obìnrin káti ẹ̀ lọ́kùnrin tí ẹ̀ rí ara ó fi gbé káyọ̀tẹ̀ palẹ̀ mọ́ ẹ̀ lọ́sìn.
Déníyì.
Ọ̀dà.
Ọ̀rọ̀ ò ní rí bí o ṣe sọ yìí, torí mo wo ṣàkún ọ̀rọ̀. Ejò fẹ́ lọ́wọ́ nú, a ò ní sin ọmọ yẹn báyìí.
Kí ló dé?
Ó ṣe. Ní ààfin tí wọ́n ti lọ ṣe ọ̀rọ̀ Olóyèdé.
Bẹ́ẹ̀ni.
Ọmọ fòṣánlẹ̀ òkú ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sin. A wá sílé, àwọn wá ṣàlàyé pé báwo ló ṣe ṣe àṣẹ ń jíròrò. Káwíkáfọ̀ kejì fòṣánlẹ̀ òtún kú. Àwọn tó lọ sí ìkejì wọn yí padà dé. Ìkẹta tún kú báyìí.
Ojú wa náà ni.
Ó wá ń pè wọ́n kán máa tún gbẹ́lẹ̀. Déníyì. Àkúfà lè ó dẹ̀ ní bó ṣe máa ń ṣiṣẹ́. Béèyàn bá ń sunkún báyìí, bómi ojú bá ṣe ń pọ̀ sí, lòkú máa máa kú nínú ilé tírú ọ̀fọ̀ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀. Ìyẹn jẹ́ pé má romi onírú àkúfà bẹ́ẹ̀. Àkúfà míì rèé, ẹ má sìnkú ni, bẹ́ẹ̀ bá ṣe ń sinra yín báyìí lòmí ẹlòmíì tún máa kú nínú ilé tírú ẹ̀ bá ń ṣẹlẹ̀. Èwo la mọ̀ tó jẹ́ nínú ìtò ń ṣẹlẹ̀ sí ọmọdé yìí?
Bọ̀dà, kí la fẹ́ ṣe báyìí?
Ẹ ò ṣe. Èmi ti pọ́ lórí ẹbí tó jẹ́ ẹ̀gbọ́n gbogbo wa.
Bọ̀dà àgbà.
Ohun tí bọ̀dà dẹ̀ sọ ni pé ká má sin òkú yẹn, a gbọ́dọ̀ sin ọmọ yẹn táwọn máa fi dé. Mo dẹ̀ sọ̀pọ́ọ̀tì ọ̀rọ̀ wọn nítorí bàbá ní àwa náà gbọ́n, ẹni tó jù wá lọ yìí tó máa fi tó fi gbọ́n jù wá lọ, ó wà níbẹ̀, ọjọ́ orí òní jẹ́, sọ a gbọ́dọ̀ tẹ̀lé ohun tí bọ̀dà sọ. Ìyẹn ni mo ṣe ní pé tètè pé àwọn tí wọ́n ń gbẹ́lẹ̀ yìí kí wọ́n dálẹ̀ dúró, wọ́n bá máa bọ̀ kán máa bọ̀ kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wo bọ̀dà, Bọ̀dà, èmi ò fẹ́ fọwọ́ sí yẹn. Ẹ ṣáà máa fòkú ọmọ kékeré sílẹ̀, a máa wò lójú ni.
Déníyì, ohun tẹ́gbọ̀n wa àgbà sọ òun la máa ṣe. Mo dẹ̀ rò pé mo juwọ́, n tí n bá wí ni kò tẹ̀lé. And ó dẹ̀ rí i pé bákúfà bá fẹ́ bẹ̀rẹ̀, àwọn ọmọ kéékèèké láwọn ọmọ tá à ń sọ yìí, ó máa fẹ́ mú látòrí ọmọ kéékèèké máa bọ̀ lórí àgbà. Ó ṣeé ṣe kó tí ó bá rọ ọmọdé pamọ́, àkúfà ò mọ éèjì, ó máa fẹ́ shift ẹ̀ sórí àwọn àgbàlagbà ni. Ohun tó dẹ̀ dùn mí ni pé kò ní fò wá látòkè, ó máa tó mu gradually bó ṣe ń bá bọ̀ ní. Ṣé o mọ̀ pé àkọ́kọ́ kàn wọ́ kó tó kàn mí dóò by style, á kan ẹ̀mí kó tó kan bọ̀dà. Ṣùgbọ́n àjẹsára oníkálukú jura wọn lọ, torí èmi gan ò tó rálẹ̀.
Ẹ bọ̀dà, nǹkan tí èmi kàn máa fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ ni pé èyí pé àwọn ọmọ wálé tó kú náà kì í ṣe pé ó tó tẹ̀léra wọn lọ́jọ́ orí, ó máa ń fọmọdé lẹ̀ má gbà lọ nígbà míì.
Òótọ́ ló tún sọ, kó má yẹ pé bóyá ó máa fẹ́ jump sórí àgbà látòrí set irú Olúwa ẹ̀.
Àwa ló dé máa kù táwa máa tún ṣe gbogbo ẹ̀yìn. Àwa dé ṣẹ̀yìn.
Ọ̀rọ̀ ló tún sọ, mi ò ní include àkúfà lágbára Ọlọ́run.
Àmín àmín.
N tó máa ṣe rèé, tètè pé ara bí yẹn torí àwọn ibi tá àkúfà yẹn ti máa bá shift sí tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ kíákíá, tètè pé wọ́n kàn stop ilẹ̀ gbígbẹ́.
Bọ̀dà,
Ohun tí bọ̀dà sọ ní ká tẹ̀lé.
báwọn nínú jẹ́ lé.
Ohun tí n bá sọ fún ẹni kò tẹ̀lé.
Jùgbọ́n. Hello.
Mo gbọ́ tó ṣẹlẹ̀ sí patron lánàá.
Mo gbọ́ ọ, wọ́n ní gẹ́lẹ́ tó fẹ́ jáwé òye lé wọn lórí lọ́wọ́ kan dákú. Ẹ̀ta tó dé máa fi délé, ìkejì tó ti kú. Ẹ́ irú ayé wo nìyẹn?
Ìdípa yìí máa ga o.
Gan-an.
Ah, kẹ́ni ẹlẹ́ni dẹ̀ ti mọ̀ kó ti má gboyè rárá.
Burú o, yẹn burú o. Ẹ́ wọ́n kàn fẹ́ bá yé ẹni ẹlẹ́ni jẹ́ ẹni tó yẹ kó ti ń dáa fún. Ẹ́ wọ́n fẹ́ dá padà sẹ́sẹ̀ àárọ̀. Irú kí n ká pélé báyìí. Ọlọ́run ní jẹ́. Ọlọ́run ní jẹ́ o.
Wàláhì Ọlọ́run ní jẹ́.
Orí àwọn tó ń ṣe fún òní jẹ́.
Ah, patron, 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 wọ́n dẹ̀ nice gan-an.
Gidi.
Ah, wá tí mò ń wò ní wípé on behalf of our club, bóyá ká kọ condolence letter ká send ẹ̀ sí wọn.
Ìyẹn máa better, but dúró jẹ́ kí n mú kíkí lè gbé ẹ lọ́nà, àbí?
Owó mi ni o, owó mi ni, ẹni lọ ló bọ̀ náà ni o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Bá a sáré sáré ó ta bùrìnbùrìn ká má ṣe gbàgbé. Ilé tá a fi tọ́ ọmọ ó pẹ́ ó yá, èrè ní owó. Èrè á pẹ́, ìkà á pẹ́, ẹ̀yin ará mi, ṣùgbọ́n àtúbọ̀tán ni yóò ròyìn ohun tí kálu.
Gbẹ́lẹ́kẹ̀. Wàá lọ ra petrol, kó ra petrol ₦500, kó dẹ̀ ra ọdún ₦200 bí.
Kó jẹ́ 500, 200.
Àbá o, ẹ yà sà, yẹ sà.
Ẹ lọ́sà, ẹ lọ́sà, ẹ jọ mo wá sá lórí.
Yẹ́sì.
Ẹ gbọ́, ẹ mọ̀ wípé ọmọ bàbá lẹ́jẹ̀ kú.
Agbọ́,
Ǹjẹ́ ẹ gbọ́ pé mi tó ti kú lé?
àtúgbọ́,
Ẹ tó gbọ́. Ẹ jọ, nígbà tó yẹ kẹ́ ẹ gbé àwọn ìgbésẹ̀ kẹ́ ẹ bá wa sympathize nínú ẹbí wa tẹ́ ẹ ṣe.
àti wàá bá wọn kẹ́dùn tẹ́lẹ̀ lẹ́ẹ̀kan.
Ẹ̀ ń gbọ́ wa bá kẹ́dùn tẹ́lẹ̀. So lẹ́sẹ̀kẹsẹ̀ kó tó wá joyè ní àbí?
A gbọ́dọ̀ máa mú lẹ́tà yẹn wá nítorí pé babalájé jẹ́ èèyàn gidi láàrin ìlú. So ó yé yẹn wọn lè gbọ́dọ̀ fọlọ́ mi. Ó tán, ojú ẹ̀kan mú wa nìyẹn. Pé babalájé ó gbọ́dọ̀ wá jẹ́ oyè yẹn.
Ṣé ìwọ̀n bá jẹ kú jẹ orógbó òbí tẹ́ máa jẹ yẹn ṣé ní problem yín?
Ó gbọ́dọ̀ jóye yẹn, ó gbọ́dọ̀ fóyè fọlọ́ mi.
Wọn kò fún ifẹ́ lómi.
Ó gbọ́dọ̀ tó pé ìdílé yìí la gbọ́dọ̀ fún.
Ṣùgbọ́n ọmọ ẹlẹ́gbàá kú lọ.
Kò fẹ́ kókó ẹni tí ó jóye náà mọ́ ẹ̀ ń kú.
Kọkàn ní kú sí pálásì ni àbí? Ẹ jọ torí Ọlọ́run, àìsinmi ńlé inú yẹ kẹ́ ẹ ní chance yẹn. Tí n bá wà ní kò ní joyè yẹn. Torí nígbà tí o ti gboyè nǹkan lọ déédéé, kò ní problem. Ìjọ ẹ ti fún olóyè yẹn báyìí ní wàhálà ti dé. Bóyá èèyàn mẹ́rin lẹ promise báyìí tó já sóun lọ́wọ́, bóyá èèyàn mẹ́fà lẹ ti gbowó lọ́wọ́ wọn tí wọ́n bẹ̀rẹ̀ sí sàṣìwà báyìí. Ẹ jọ torí Ọlọ́run, ẹ sọ fún kábíyèsí o, àjòyè mọ̀ kọ́ má mú lẹ́tà kankan wá mọ́ o, kọ́ má mú lẹ́tà kankan wá mọ́. Ẹgbọ́n tí mo sọ fún yín o, òjò òní tí lẹ́yìn eléyìí ìjọ̀gbọ̀n ni o. Ẹ jọ o,
Arákùnrin ẹ wá.
arákùnrin kọ ẹgbẹ́ tó fẹ́ joyè, ẹ jọ o. Àfi fa o, ọmọ àkọ́kọ́ kú. Kádẹ̀sí ọmọ àkọ́kọ́ bá a ṣe ń gbé sínú kòtò báyìí, fáwù ọmọ kejì kú. Lẹ́yìn ọmọ kẹta fáwù ó kú, bàdá kú, ìyàdá kú.
Ṣe sùúrù.
Èwo ni fàù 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 bí ìgbà wọn bẹ̀yàn lórí? Ẹ mọ̀ ń gbọ́ tí o jẹ́.
Mo ní kí n ṣàkájòjú ẹ̀ ni.
Ṣẹlẹ̀ gbogbo bọ́n ṣe sọ yẹn náà bẹ́ẹ̀ lọ́rọ̀ ṣe rí.
Ìyàwó ẹ̀ ti dákú, abágbé hospital. Nígbà tára tiẹ̀ wá yá díẹ̀ bá ní ó tó ká mo dé ọ̀dọ̀ ìrúnmọlẹ̀ yẹn ló mú adé bí.
Ọ̀dà àti gbọ́ àti gbọ́. Ẹ ìwọ, kí ló kọ tiẹ̀?
Adéwálé ni.
Adéwálé, mú ọwọ́ àlàáfíà rẹ wá.
Left, left ló ń jẹ́ bẹ́ẹ̀, left. Kí ni?
Kí ló lọ́wọ́ yìí?
Kò burú. Ẹ̀yin wo, ìwọ fún aláyè.
For what?
Ọ̀rọ̀ kù sáàrin èmi rẹ̀.
Àṣebí mi lè mí mú wá. Ọmọ bọ́dà mi nígbà tó ní problem tí mo mú wá. Ìmọ̀ wa yẹra fún yín torí kí ni? Ok, kí n má bàa mọ iye tó fẹ́ gbà.
Sọ fún kó fún aláyè.
Àwọn gbadé wálé.
Jẹ́ mọ̀ kankan. Ẹ̀yin lẹ mọ̀ èmi ò mọ̀ wọn, mi rí wọn rí. Gbogbo nǹkan báyìí mi ò ṣe é. So tó bá ìsọ kẹ yẹra, ẹ ṣe kú ṣe náà.
Fẹ̀rẹ̀ so iṣu olórọ́kùnrin fi dúpẹ́, ní tó máa fi dúpẹ́ oore tí mo mú wá bí nìyí, àbí?
No, wọn ò ní kẹ́ máa lọ, wọ́n ní kẹ́ step aside ní àbí.
It's okay. Irúnmọlẹ̀.
Ọ̀fẹ́ ìdájẹ́wọ̀.
Ọ̀nà tí máa gbà yọ sí ẹrù àbẹ́.
Wọn ò ní kẹ́ lọ, àní kẹ́ dúró ta ló wí.
Àròyé sábì bákà.
Ayíkọ́ndú, ṣé nǹkan tí bàbá tiẹ̀ ń ṣe dáa? Anyway, Yorùbá ti pòwe tán, wọ́n ní ara ilé àwọn ò gbádùn àwọn, àwọn ò gbádùn ara ẹ̀. Bàbá ẹ láhùn débi wípé ẹrẹ́ odidi ilé tì. Ṣé irú ibi tó yẹ kẹ́ máa gbé nìwó? No toilet. Gbogbo ẹ̀ ló ti rí mọ́lẹ̀ tí gbogbo ẹ̀ rún yìí. Ẹ̀kọ́ toilet tì. Tí ò bá jẹ́ èmi mú kọ́sítọ́mọ̀ wá sọ́dọ̀ bàbá ẹ̀, ó yẹ iye tí mo ti mú wá. Kí bàbá ẹ má lè jẹ́ kí n mọ iye tó fẹ́ gbà, oníkèmí jáde. Ṣé o mọ̀ pé ń sọ̀tì ni?
Ẹ bá mi àlùbáríkà rè jù.
Ó ń rejú.
Ṣé ẹ rí kọ́lọ́n kó ṣàánú èèyàn ni? Ṣé ẹ rí ọ̀rọ̀ ilé ayé yìí? Ee, ó gbà ó ní bó ṣe rí. Ẹ ṣé ẹ rí ilé ayé yìí, ọ̀rọ̀ ṣègùn ó yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń ro ẹ̀. Ṣé ẹ rí kẹ́yìn bá múyàn wá? Jọ́sìn mi lè wà bẹ́ẹ̀.
Ẹ méjì ni bàbá ní kẹ́ fi yí mọ́ kọ́tẹ́ ṣe.
Ẹ kàn gba kọ́sọ́mà lóríṣiríṣi, owó kan wọlé lọ́tùn lósì.
Òótọ́ ọ̀nà ni àkóṣògùn àwúrẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí kẹ́yìn bá mú kọ́sítọ́mà wá? Irú ẹ̀ ní ẹ mú wáyìí. Ìfá lè pé òun ṣe o, ẹ̀yìn rẹ̀ wá lídìí rẹ̀. Awíkẹ́yẹ bá wa torí ẹ̀yìn fẹ́ ṣojú yín. Ọmọdé fẹ́ ṣe ètùtù rẹ̀. Ọmọdé lè bí fá pé kí òun ètùtù o, kí fá mú yín.
Ifá mú ẹ. Tó bá yẹ kí ifá mú mi, ifá mú ẹ.
Ẹsẹ̀ nífà kò lè mú un.
Bẹ́ẹ̀ni, ẹyẹ kó mú wọ fílẹ̀. Ó mọ̀ wípé orí ló ń dúró fún ìgbọ̀nmú mi, ó mọ iye kọ́sọ́mà tí mo ti mú wá bí. Ordinary kan tiẹ̀ ra obì kò ní kí n jẹ́ àbí gbà, kí n jẹ́ bàbá ẹ̀ ò lè ṣe. Àwọn adé ni ṣé mo lè sìn gbẹ́rẹ́, ní tí ò fowó ṣe. Ṣé mo lè ṣe, mo lè ṣe, mo lè ṣe kíní kan. Anyway.
Ṣé ẹ rí gbẹ́rẹ́ yẹn bí ẹ̀ ojú kan fún yín lówó lọ. Oògùn.
Mo ti gbọ́.
Ṣùgbọ́n èyí ṣe pọ́n láwọn ọkàn rẹ̀ fò.
Ó ti yé mi.
Bá mi kò láwọn rí mo jọ. Ẹ̀yin náà ìgbà kẹfì lè dàpọ̀ mọ́.
Ayíkọ́ndú. Ayíkọ́ndú.
Ọlọ́run ní gbogbo rẹ̀.
Òlàwọ̀. Sórí irú ẹ̀ yìí, bí ẹ̀ bá mú iṣẹ́ 1 million wà mọ̀ kó wà fún ẹ̀bùn jẹ́ 200,000 bẹ́ẹ̀, ìwọ ni màá máa gbéṣẹ́ wá fún báyìí.
Ẹ máa ṣe bá bẹ́ẹ̀ gbé wá ní bá mi lè máa ṣe. Ẹ̀kú máa gbé lọ́dọ̀ bá mi.
Má sọ fún bàbá ẹ o. Ayé ṣe é ṣe magun.
Gbígbó rẹ̀ náà wọ́n wò.
Kí ni iṣẹ́ eléyìí?
Eléyìí àìkú ni.
Bòdì ẹ̀ fún mi bẹ́ẹ̀.
A sì máa pò lọ́sẹ̀.
Ẹ bùdó àwọn àti àgbà dúró tiẹ̀. Kẹlẹ. Iṣẹ́.
Bámi lè máa ṣe. Ẹ ṣe ní kọ́ iṣẹ́ wa yìí iṣẹ́ àṣírí ni.
Ìwọ súnmọ́ mi ń bí. Ọ̀gbọ́, alábòsí ni ọ́, ọlọ́gbọ́n ni ọ́. Ọ̀wá ń sọ pé ìwọ ọmọ nǹkan kan o, ìwọ ọ̀dẹ́rú bí báyìí rí o. Mo mọ̀ pọ́gbọ́n lọ̀ ń dá, mo mọ irú yín. Ẹ̀yin lẹ máa ń wọṣọ funfun lọ́sàn-án tẹ́ gbé báíbùlù kápá. Ẹ máa kérere Jésù kìtì ó, Jésù kìtì ó. Wọ́n bá dòru tán béèyàn bá pàdé irú yín, yóò kan lùgbó ni.
Ìwọ ọmọ nǹkan kan, ọ̀dà o, ọmọ nǹkan kan, ọmọ nǹkan kan. O ti gbé àwọn ìgbésẹ̀ kan, o rin àwọn ìrìn kan nígbà tó o fẹ́ jẹ́yàn, ìgbà tíyà ń jẹ ọ́, tó o fẹ́ làlùyọ, tó o fẹ́ máa jẹun nínú àwo táǹgàrán. Àwọn ìgbésẹ̀ wo lo gbé ńgbà náà?
Ìbà bàbá, ìbà yèyé, ìbà akọ́dá, ìbà aṣẹ̀dá, ìbà ìpárìpá adáṣọ márùnró tóhun àwo malẹ̀rọ̀, àfi bí mo dáṣe kẹ́tùtù yìí ṣa ìgbà gẹ́gẹ́ ní síwájú eré ṣàṣà ṣẹ̀gbọ́n ìrìn ẹgbàáfà ó kúrò nínú mi òrówó kan àmúyọ́ná lọ́wọ́. Adífáfọ̀wọ̀nrín ọmọ aṣẹ́gi wẹ́rẹ́wẹ́rẹ́ ṣòwò, adífáfúnwòrì ọmọ alàpólà sọ̀rọ̀ kílẹ̀ ẹja ńlá máa lù níbú omi gbùdùgbàdà nírẹ̀ ajé ó máa lù nílé awo gbùdùgbàdà, kílẹ̀ ẹja ńlá ó máa lù níbú omi gbùdùgbàdà nírẹ̀ owó máa lù nílé awo gbùdùgbàdà. Ẹ ọ̀dà àbáwọn
Ti jẹ́ tán.
ẹ ètùtù ti gbà. Wo ìsàlẹ̀ rẹ̀, ṣó o rí àwọn òrùka wọn? Ìsàlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ wọn. Ọgbọ̀n ìsàlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ètùtù ti gbà. Ṣó o rí àwọn òrùka tó ń wò yìí? Ìsàlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ nù o. Ọgbọ̀n àga tí ò ń kàn, bọ́ ọ bá ti kan àga, ọ mú ẹyọ kan, ọ kàn mọ́ ìdí àga náà lábẹ́ rẹ̀. Táwọn iléeṣẹ́ ńláńlá tí máa ń kó àga lọ́dọ̀ ẹ̀ tó bá ti wá kó, bí wọ́n bá ti kó lọ, sórí gbogbo ẹni tó bá ti ń jókòó lórí àga òun, gbogbo ohun tí ó bá ń jẹ́ eré ayé òǹtọ̀hún, gbogbo ọrọ̀ tó ń mú wá ìṣẹ̀báyé rẹ̀ ó ti di tiẹ̀, ń bọ̀ lọ́dọ̀ rẹ ni. Torí bẹ́jà ńlá ti ń lù níbú omi, bẹ́ẹ̀ ni ire owó mọ́ lù nílé tiẹ̀. Ọ̀ka ẹ̀, ọ̀ka ẹ̀. Àmọ́ tẹ́tí kò gbọ́, ìkìlọ̀ ń bẹ o. Àwọn àga tó o bá ti kan òrùka yìí mọ́ tó ti jáde láti iléeṣẹ́ rẹ̀, o tún gbọ́dọ̀ fìdí kán mọ́. Ọ gbọ́, tí wọ́n bá ti kó lọ tó ka yìí ti mẹ́mẹ́, ó di èèwọ̀ fún ọ, o ò gbọ́dọ̀ fìdí kàn mọ́. Bó o bá ilé fìdí kàn án, elérú òsùn bẹ̀, ìgbọràn ọ̀sán jẹbẹ rúrú
Ó ti yé mi.
yóò yọ. Àmọ́ látòní lọ, ó ti wẹ̀ wọ́là, yóò yọ, yóò yọ. Ọmọ ó máa kó lọ ní. Gbọ́, bọ́ bá ti ń kùsà pé ọtí róye wípé ó ń tán lọ, kọ́ ọ tún lọ ra òrùka.
Bàbá, tí ìpọ́njú bá pọ̀jù láyé ẹ̀dá, àti gbélé ayé a máa sún ẹ̀dá, àti jẹ, àti mu, Àti rí náà àti rí lò bá dìṣòro fẹ́ dà, èrò mi àwọ̀ òótọ́ ni mo dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi.
Ẹ̀rí nǹkan. Kò burú. Wò ó, ọ ti jẹ èèwọ̀ nínú àwọn èèwọ̀ tí wọ́n kà fún ọ. Bẹ́ẹ̀ ni èèwọ̀ tó jẹ yìí òun ló fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ọ yìí.
Ó tì, bàbá mi ò jẹ́wọ́. Gbogbo ohun tán ní kí n máa yẹra fún ni mo yẹra fún. Ọjọ́ tí n bá jẹ ìwọ̀ yìí.
All right, Jagunmolu, all together now, mélòó wá ní gbogbo àwọn èèyàn tá a fẹ́ fún lóyè nísìn? Nítorí ó níbi tá a fọ̀rọ̀ sí níjẹta o. Ṣe mọ̀ pa conclude? Ẹ jẹ́ n wá mọ gbogbo àwọn èèyàn tẹ́ wá list nísìn.
Káṣe ọpẹ lẹ́nu kẹrin kéṣe kábíyèsí.
Ẹ̀yìn tá a bá ní àwọ̀ mẹ́jọ ni wọ́n, ṣùgbọ́n náà mẹ́jẹ̀ẹ̀jọ mẹ́fà nù wọn ni wọ́n gbé nǹkan oyè wá, àti ìdáhùn méjì tó kọ́dà mo pè lára wọn, ṣùgbọ́n báyìí mẹ́fà ló wà nílẹ̀.
Ó túmọ̀ sí pé ọmọkùnrin ti bí yẹn ò tán náà náà nù.
Kábíyèsí o, kò kẹ́rù ẹ̀ lẹ́ o, a dẹ̀ ti mọ̀ pé kò tí ì ṣetán àti joyè nìyẹn. Àwa wò pé àwọn tí wọ́n ti kó ẹrù wọn wá yẹn ká kú foyè wọn sí ọdún tó ń bọ̀. Kábíyèsí o.
I think ìyẹn náà
Kódà fúnra mi mo pè lórí fóònù bẹ́ẹ̀.
Kó má dàbẹ́ ni pé bóyá àbí à ń foyè bẹ̀ wọ́n jù, nítorí a rí pé.
Àwọn olóyè.
Babalájé.
Alájé gbogbogbò.
Babalájé. Babalájé, jókòó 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 jókòó.
Ẹ olóyè, ẹ má bínú. Àwọn ọmọ ní kí n sáré rí yín fún nǹkan ní sá.
Ok.
Gbogbo àwọn nǹkan tí ẹ require fún ètò oyè, mo ti kó wọn sọ́dọ̀ secretary nísàlẹ̀.
Ah, ṣẹgbọ́n ṣe rí i pé ẹni tó mọ iyì wúrà náà ló yẹ ká tà fún.
Bẹ́ẹ̀ni, èyí yẹ lóye.
Ó jẹ babalájé àbí ó jẹ babalájé?
Kábíyèsí, wọn kò lórí burúkú jòyè tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Olórí rẹ̀ fi jòyè.
Àìfòyè lọ́mọ abẹ́ṣe.
Olórí burúkú òjòyè. Olówó lolóyè.
Gbogbo ẹ ti pé.
Babalájé. Ẹ dákun, ṣe ìgò oyin méjì ń lọ fi sínú ẹrù tó gbé wá?
Ọwọ́ àmì gbogbo ẹ̀ pátápátá ló pé.
Ẹ ó ti tán.
Gbogbo ẹ̀ ní àwọn olóyè tí máa ṣètò ẹ̀. Àwọn ilé yìí ò lè ṣe kọ́ má ṣe kí ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó yẹ kó mọ àwọn eléyà tó bá tẹ́lẹ̀ ní
lọ sí.
Àwọn eléyìí ò lè dín nǹkan oyè wọn àbí tó bá tún máa lé sí i.
Ìwọ lágbà ló ṣe bàrà ẹ̀.
One more thing, one more thing, kábíyèsí. Mo ṣàkíyèsí sà pé àwọn àga tó wà láàfin, mo ti kó wọn wá sáàfin sìn á ti máa tó bí ọdún 4.
Precisely 4.5 years là ń lò lọ ètò tí kò wọn wá.
Ẹ ṣe kábíyèsí, ẹ kú àgbàgbé. So mo wá wò pé ọ̀rọ̀ tó oyè tó ń bọ̀ lọ́nà, mo pé kò ní dáa kí àwọn àlejò tó ń bá rú àga yìí náà láàfin same set. Tó bá yẹ pé bóyá kò sí ọjà mọ́ ní ọ̀dọ̀ tiwa, bá ní ká kó àwọn tuntun wá, àmọ́ ọjà ti tán bẹ̀. Mo wá ní kí n kó fi cheque ₦1 million lẹ̀ kábíyèsí, kí wọ́n lọ fi get àwọn àga tuntun sáàfin.
Babalájé, ìnáwó yẹn ti ń pọ̀ jù. After all, ìwọ náà ló kó àwọn chairs wá síbí bíi 4.5 years ago. Ẹ ò ṣe jẹ́ kí ìyẹn jẹ́ responsibility tiwa, jẹ́ kí àwa pààrọ̀ gbogbo ohun tó bá ní ìta ní pààrọ̀.
Ẹ kábíyèsí, ọ̀rọ̀ yín yé mi, àmọ́ èèyàn lè máa sọ wípé ẹni tó bá mọ iyì wúrà ló ń tà fún. Kábíyèsí, mo mọ ohun tẹ́ ẹ̀ ṣe fún mi.
Ọmọ wọlé ni. Bàbá olóyè.
But mo ń bọ̀ ẹ̀yin olóyè, ṣé kìí ṣe pé a tún fẹ́ mú owó ilé lọ síta báyìí? Ìwọ rèé, àìmọye àwọn irú chairs báyìí ní showroom ẹ, kí ló dé tí o kúkú ṣe fún wa yìí tó fi ń fún wa lówó ká tó lọ rà ń bò mí?
Kábíyèsí, ibi èmi náà fẹ́ sọ̀rọ̀ lọ́nu pèsè kò ní dàbí ẹni pé amówó ilé àtúnkó lọ ta kákó ní sùúrù kó wọ́n ṣe sí àwa lọ́dọ̀ ọ̀dọ̀ tí a bí.
Kó lọ ta.
Ẹ kábíyèsí, ọ̀rọ̀ yín yé mi. Kò sí ọjà ńlẹ̀ mọ́núgbò tó wà lọ́dọ̀ wa, wọ́n ti kó tán, wọ́n ti rà tán. Tàbá yẹn ká tún bẹ̀rẹ̀ sí máa sọ pé a fẹ́ ṣe chair ǹsìn, ẹ mọ̀ pé à ń ṣe nǹkan pápápá wìrìwìrì, a máa ń farabalẹ̀ ṣe àwọn nǹkan wa ni, ọjọ́ máa pẹ́, a lè má meet up.
Orí sọ.
Orí adé àgbè wà á lálẹ́ òní lálẹ́, ìwọ náà dàgbà.
Àṣẹ.
Oyè tó fẹ́ jẹ yìí, tímọ́ tímọ́ lewé tún mọ́ rí àmọ́ ẹ lórí.
Àṣẹ. Àṣẹ.
Ò ní regret ẹ o, ò ní regret ẹ.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, tó bá jẹ bàbá lájẹ tán, wàá tún jẹ bàbá lọ́jà. Lẹ́yìn bàbá lọ́jà, wàá tún jẹ tó bá tún kù lẹ́. Gbéra lẹ̀, gbéra lẹ̀.
Ní orúkọ kábíyèsí olúwa mi ìgbòmọ̀ ẹkùn, kábíyèsí àti gbogbo àwọn olóyè, à ń lù ọlọ́gọ ẹnu wípé o ṣe é pọ̀, iná kò ní tọ́wọ́ rẹ.
Àṣẹ.
Bó o ti mú yìí tó ń lù tí ń dún kò ní ya mọ́ ọ lọ.
Àṣẹ, àṣẹ.
Ọ wà ní ìjòyè tán kọ́nà lè sìnkú ọmọ kẹ́ sìnkú ìyá.
Àṣẹ. Àṣẹ.
Ọlọ́run ìjà rẹ̀.
Ẹ má wàá já fọ̀rọ̀ lẹ̀ mọ́rọ̀, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Jagunmólú, mo fẹ́ kó rí palace secretary àti gbogbo ẹ̀yin tẹ́ bá máa arrange. Mo fẹ́ rí new set of chairs níbí between now and the next one week. Ṣó ti yé yín? Ẹ má jò pẹ́ o.
Kábíyèsí, ó ti ṣiṣẹ́ nu kábíyèsí.
Orí adé àgbè wa, orí adé àgbè wa.
Lájẹ́ bàbá.
Lágbára Ọlọ́run máa rán sẹ́kẹ́tì mi sí yín lágbára Ọlọ́run.
Ẹ kò sí wàhálà ọ̀rẹ́ láyọ̀.
Àbẹ́rẹ́ torí ẹ̀ mò ń yẹra gan ni mò ń yẹra.
Ọ yẹra lọ ibì kankan, ọjì èèwọ̀.
Mi ò jẹ́wọ́.
Ọjì èèwọ̀.
Mi ò jẹ́wọ́.
Yíyan dà tí n bá sọ fún ọ wípé omi ń jóná, eérú rẹ̀ ni ó béèrè lọ́wọ́ mi. Mo lọ́ọ̀jì èèwọ̀, lọ́ọ̀jì èèwọ̀. Tí ọwọ́ bọnú ntí bẹ ń wájú rẹ̀ kọ ìra ojú.
Ìwọ náà wọ́ mi.
Gbogbo ọwọ́ tó bá wọ̀n. Ọ̀pá ẹja ní rínú ẹja, ọ̀pá eku ní rínú eku, bàdó bá gbàdó mi àdó arínú ara wọn. Ó yá wò àyín.
Àkó oríire òní.
Ó jàre, ẹ ti wá pẹ́ jù náà.
Kábíyèsí. Olúwa mi kò pẹ́.
Ẹ gbéra ńlẹ̀, ó jàre.
Ìsàlẹ̀ ń dùn ní bàbá.
Ayé olóyè, ẹ gbéra ńlẹ̀. Mo ní ká ṣe pápápá bí awọ bàbá àṣọnà ni, nítorí pé à ń láti súre fún wọn náà.
Kábíyèsí.
Ó yá, súnmọ́ bí. Ó ti joyè lẹ́nu o.
Mi ò jókòó sórí àga ìwọ, mi ò jókòó sí i. Àyàfi pé tó bá yẹ pé owó tí mo fún wọn kí wọ́n fi ṣàga míì sáàfin tápẹ́ ló wá jẹ́wọ̀ ìyẹn dẹ̀ kú báyìí.
Ọ̀gbọ́ owó kọ́, èèwọ̀ yìí gangan ńlọlùgbà díẹ̀.
Mi ò lùgbàdì èèwọ̀ kankan, àní mo ṣọ́ra mi débẹ̀.
Ìwọ ṣọ́ra débẹ̀.
Mo ṣọ́ra mi débẹ̀.
Wò ó, àti ìrìn ìpẹ̀kun àjò ni a sì débẹ̀. Èmi rúmọlẹ̀ a sọ̀rọ̀ wà bí ìgbà àràdún lókè. Àyágbàǹtàkàlà, àyágbàǹtoríro, bókù bá kú láyé àkàlà gbóde ọ̀run mọ́. Ọ̀yá tún wò.
Jọ mi lójú bẹ́ẹ̀ ṣe yọ pé olóyè wá kí mi. Bó o ní kí ni kí n mú wá ní mímu.
Ìsàkádì fọ́nìṣọ̀ ayé àlejò ọ̀tọ̀.
Èmi nu.
Àkópalẹ̀mọ́ o.
Lágbára Ọlọ́run, Ọlọ́run yóò bá ọ kalẹ̀. Ṣé tí kò mọ ọmọ ẹ?
Ẹ̀kọ́ mọ́mọ́ bò ó. Sọ́ọ́lọ́ gbọ̀pá fẹ́ joyè láàfin ni. Títọ́ lóye ni.
Tó lóyè ẹ kò palẹ̀ mọ́, yóò bá wa láyé, yóò bá wa láyé.
Àmín, àmín.
Ẹ ǹlẹ́ ìyálóde.
Ó jàre.
Àsìkò iṣẹ́ náà. Ṣé wàá rí gbogbo ẹ̀ tí wàá ń lọ náà? Àwa fẹ́ kó jẹ́ pé àwọn tí wọ́n wá bá wa ṣe nǹkan láàfin lọ́dún tó lọ, nígbà wọn bá tún padà dáàfin lọ́dún yìí, kí wọ́n máa rí pé ọ̀tún lọ́tún lọ́tún ńlọjọ́ wa ń yọ láàfin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ò níbo láti bẹ̀rẹ̀ lọ́tún lọ́tún náà látara àga tí ń bẹ ń pálásì. Wọ́n ní àpàwọ̀ rẹ̀ dà, àpàwọ̀ rẹ̀ dà, á ṣe ń jí kọ́lọ̀ tí ń bẹ ń bẹ, á tún tún gbogbo sírọ́sọ rẹ̀ náà á tún ṣe.
Kékeré nìyẹn.
Náà wá ní káwọ̀ wá ẹni tí mo rí wípé ó lè ṣe àga. Mo á wò pé nínú kásùtà ọ̀gá ló po ná, inú oníkùrú náà yé ọ̀gá ń bẹ nápù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo á wò pé nínú kákan àga o nílùú táwa yìí Sàkárì.
Mi fi ìgbéraga sí ni, mi fi ìgbéraga sí ni.
Bẹ́ẹ̀ni.
Nítorí ẹ̀ mo ṣe fara mi sábẹ́ Jẹ́gẹ́dẹ́ ni, ṣùgbọ́n àwọn tọ́mọ yìí sẹ́ mi wá wá mi wá.
Wọ́n mọ̀,
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
wọ́n mọ̀ ẹ̀yìn
Níjọ́ ò lẹ fẹ́ wá gbé wá gangan?
gbogbo tí náà sọ yóò gbọdọ̀ kọjá ọ̀sẹ̀ kan.
Ọ̀sẹ̀ yìí.
Ẹ̀yìn dákun, bọ́bá jẹ́ aṣọ látún fi sí i, èlò lásọ, èlò ń lẹ́dà,
Tó bá yẹ pé ta lásọ yóò wọ̀n díẹ̀, ìhun yóò gba 150,000. 150,000 ni. Sẹ̀wọ̀n kẹ́yìn tó ra aṣọ gidi bí aláràn dáadáa.
èlò ń lẹ́dà.
Gbogbo tẹ́ ń wò yìí náà ọ̀rọ̀ Owó ni lẹ́dà ò lè dín jálẹ̀ ní 250,000. Ẹ tẹ̀mí hàn. Materials ká tó lọ sí agánrán ní Musin ká tó wá pa ara lẹ́dà, original lẹ́dà ni la gbọ́dọ̀ lò fún ẹ̀yin olóyè.
Ọ̀ràn yàn lágánrán ni Sàkà, sọ̀rọ̀ yàn lágánrán, ọ̀ràn yàn kọ́ lágánrán ọ̀gbọ́ mọ́jà adé nà pẹ̀lú.
Mo la fẹ́ yà.
Olórí ibú èèyàn ní ṣiṣẹ́ ìjọba tí ń làágùn sórí gbogbo ogi tí ń bẹnu bálàsì kò sí ní tó ṣe sí àwọn o. Gbogbo ọ̀gá tí ń bẹ ń bálàsì pátá kò sí ní tó ṣe, kódà nǹkan kan ò yín gé lára rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bá mi aláyélúwà mi kábíyèsí ọkàn jẹ́ lọ́tún lọ́tún ọba ni wọ́n fẹ́ kí nǹkan máa tuntun nǹkan máa tuntun ọ̀tá kò sí ní tó ṣàgà fèrè sí i bò ní awọ tá a sọ fún ọ gbogbo ẹsẹ̀ tó ń ṣe kó di pé ẹni tó bá wọ pálásì wọ́n mọ̀ wò pé imported là kó wá.
Kábíyèsí.
Àwọn fọkànbá ẹ ti bọ́ ọmọ mi.
Ẹ ó ti tán.
250,000 jálẹ̀.
200 ni wọ́n fún ọ. Tó bá sì ti dago 5 òní mo ń padà bọ̀ fúnra mi 200 ń bọ̀ ń bì.
Lẹ́nìí.
Bẹ́ẹ̀ ṣe wá wá mọ́tò tẹ́wàá fi kó ìtì ń bẹ ń pálásì. Ẹ̀yin wọ́n gbọ́ ẹ gbogbo nǹkan ṣe á di kókókó nílùú ìbáyìí. Ńgbà á tún àga lásán ṣe tó ń sọ̀rọ̀ 250, 200, 300. Bàbá bẹ́ẹ̀ ra tuntun gẹ́ńkọ́.
Kí ló dé?
Níbi tí ẹ mọ̀ ní kí ló dé, gbogbo nǹkan ti gbówó lórí. Tẹ́ ẹ bá fẹ́ ra irú síà tó wà láàfin tuntun, ẹ ná tó 500,000. Ẹ má ṣe háhà, 500,000 pọ̀ jù.
Ẹnu yín fẹ̀.
Sàká.
Ó tọrọ ni ẹ ó mọ̀ mi.
Ẹnu rẹ ti fẹ̀. Mo wá jọ ọ́ láàrin ọ̀sẹ̀ kan ni o.
Tówó bá ti délé, o mọ̀ pé iṣẹ́ tèmi náà ń falẹ̀.
Bẹ̀rẹ̀ sáà ní àárọ̀ ọ̀la bẹ́ẹ̀ tí wàá kó ń bẹ̀ títí ìrọ̀lẹ́ òní àbí àárọ̀ ọ̀la kẹ́sì bẹ̀rẹ̀ sẹ́ lọ́la.
200,000.
Ẹ iye tá a máa san nìyẹn.
Ìgbà ọlọ́mọ àtẹ̀mí lọ́wọ́ báyìí.
Àní ìrọ̀lẹ́. Ṣé wàá kó àwọn àga ń kó ní pálásì? Nítorí lónìí ẹ gbọ́dọ̀ máa dìsìmẹ́ntù rẹ̀ kẹ́ máa tú gbogbo aṣọ tí ń bẹ lára rẹ̀.
Bẹ́ẹ̀.
Nígbà tó wọ́n bá yìí dé tí wọ́n bá yìí dọ̀la iṣẹ́ di ṣíṣe.
Ẹ wá gbọ́ o, lórí 200 yẹn ẹ gbọ́dọ̀ ṣe kó dáa o, kó jẹ́ gbogbo wọn tó bá ń wò báyìí wọ́n gbọ́dọ̀ mọ̀ pé àti London ló ti wá.
Ìrọ̀lẹ́ ni.
Ó dáa.
Olóyè ẹ ṣe, ó ṣe.
Kò sí wàhálà. Ó ní dọ́ọ̀bà ẹ̀mí náà ṣe ọ̀rọ̀ rí mi ń lérò ẹ̀ kò sí wàhálà.
Ó ṣe olóyè àgùntàn sọ́lò. Ó ṣe ọkùnrin mẹ́ta. Ẹyin.
Ìyálóde ibi bá yẹ kí agbègbè gbúre sí tọ́ba ti lálẹ́ wù ká máa bomirin ni o.
Ó ti tán.
Sórí pé Ọlọ́run fò tọ́ báyìí ń gbà wọ́n fún wa ní 400 káìsàgá sórí 600 tó kù ń tèmi àti kábíyèsí jọ sọ rèé o. Sórí ibi tí kábíyèsí ti ń gbà wọn àlejò lọ́balọ́ba àtàwọn gómìnà sí abẹ náà àtúnṣe á sì tún bẹ̀ kùn àwọn fẹ́rẹ̀mù tó wà mẹ́un kábíyèsí lára mi èyí ò ti 600 gbọ́dọ̀ sì ṣetán tí ó rìnú ǹjẹ́ wọn kò wó wá àwọn olóyè mẹ́ta la wà ńbẹ̀ méjì ní kábíyèsí sì pé lémi nírẹ pé kálọ̀rì ṣe síà 200 ní wèrè pé o 200 ní o.
Ẹ a máa tún ṣe. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ wá gbọ́ o, ṣé ẹ mọ̀ pé inú 200 tó kù yẹn a máa fún àwọn olóyè tó kù.
Ṣé wọn máa ṣí ọ̀yà lóde ń bọ̀ bàtẹ́ ní bùkátà kankan wọn lọ́mọ kan tó ọ̀nà wọlé lórí.
Àwọn ọmọ wà nílé.
Àwọn tí àwọn àṣìǹdí òro ní ká máa pín òro dì Ọlọ́run níjẹ́ mi ò ríru ẹ̀.
Olóyè, ṣé ẹ rò pé tá a bá dá pín owó yìí kò ní lẹ́yìn?
Ẹ̀yin wèrè kíní ní ẹ̀yin wèrè kíní wèrè tí ń bẹ́ ń bẹ̀ pẹ̀lú wa òyìn olóyè kẹta kọ́ bọ̀ kò ní rí.
Ṣé ẹ mọ̀ pé àwa mẹ́ta ni? Ṣé ẹ mọ̀ pé tó bá yẹ pé ọmọ Balógun kò mú lọ sílùú òyìnbó, ó ṣeé ṣe kíṣẹ́ yẹn má dọ̀wọ́ yín, kó jẹ́ Balógun gangan náà máa gbé fún èmi àti Balógun. Àmọ́ ńgbà tó dẹ̀ ti wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á fún o, torí pé irú iṣẹ́ tí kábíyèsí gbé fún wa yìí, wọ́n lè gbé fún òun náà lọ́jọ́ míì o, kóun náà lè rántí wa.
Kọ́mọ wulẹ̀ fún mi kọ́mọ fún mi.
Ẹ ẹ
Kí ni máa ṣe ọ ìtòsí kẹta wa gan kábíyèsí ò rí bẹ̀ kẹ́tẹ́kọ̀ àwọn méjì wọ́wọ́wọ́wọ́ mo lè torí owó parí di èèyàn o bí ọ̀rọ̀ owó bá ti dé báyìí ẹ má bàbá mi pín owó. Owó mo mú láyà mi gan kọ́mọ fún mi ọ̀ mọ tí wọ́n sọ fún ọ mo bá fọ́n 60,000 tiẹ̀ tán lọ fún olóyè tó bá wọn kọ́nà bá bàdé èèyàn fún lọ rè forí bára.
ẹ àìrọ́ o, ẹ má fún mi ní 60 o, 100 mi yẹn á pé.
100 yẹn kù owó mo mú láyè májà sí lẹ́yìn bí májà sí lẹ́yìn bí
Ẹ ìwọ gan lọ́ra o láìkí owó. Ẹ wo ẹ dé nìyẹn olóyè, ẹ dé o.
owó mo mú láyè. Yéé.
Ayé lẹ̀san wà, ayé ni o. Ẹ̀yin àfipáwó ẹ jẹ́ ronú o.
Ah! Ah! Olórí burúkú làwọn olóyè yìí.
Ẹ̀dá ìbá
Àwọn máa ń ṣàǹfààní olóyè tó ń gbọ́dọ̀ tó wà láàfin. Wọn ò ní ṣàǹfààní látàrọ̀ tẹ́lẹ̀. Ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ báyìí, Ọlọ́run máa bàjẹ́ máa dẹ́sà àwọn náà ni. Bẹ́ẹ̀ ni tí mo fún wọn ní owó, bàbá mo fún wọn ní owó, èmi fún ara mi, mo kówó fún wọn pé kí wọ́n ṣe kí ni, kí wọ́n ra àga mi sáàfin. Ẹ wọ́n tó tún wà lọ ṣe. Ẹ kọ́ dẹ̀ má bàa fura, kọ́ má fura sí mi wípé èmi ṣe àga. Mo á tún lọ ń fowó ra àga ń ta wá fún wọn láàfin. Ni mo ṣe kówó fáwọn olórí burúkú má ṣàǹfààní yìí o. Tí ìran wọn ò ní jèrè wọn o. Ṣe rí wàhálà tó kó mi síbà torí Ọlọ́run. Ah! Ọlọ́run bá o. Adéwálé.
Ìdíwọ́ ló dìwọ́ náà débi wípé kò tí ì lè rántí wàá dẹ́kan àga mi. Mi ní fòrùka sábẹ́ ni kan kò lọ sáàfin. Ìdíwọ́ ló dì mí báyìí torí Ọlọ́run.
Ọ̀gbọ́ Adéwálé àbí Àyùbá lọ pera rẹ̀.
Sàmú ń gbọ́ yín.
Sọ̀rí kò sí bí wé ó ṣe pẹ́ lórí igi tó tí ò ní wọ́wé. Bọ́pẹ́ bọ́yá níta bá tọrọ lọ́wọ́ èṣù á padà san fún un. Wò ó Adéwálé, èdì ní òjò lójú tiẹ̀. Àkókò tó ní tó san ẹ̀jẹ̀ tó gbà lọ́wọ́ èṣù. Bẹ́ẹ̀ ni bí èṣù bá fúnni ní ọlá títí tí bọ́pẹ́ bọ́yá yóò fi ìbànújẹ́ kẹ́yìn ẹ̀ náà ni. Òpin ìrìn àjò rẹ ti dé náà nù.
Irọ́, ẹ má yẹ kó pin dé, ẹ lè jẹ́ kó pin dé. Kí ni mo lè ṣe tọ́mọ mi ò fi ní kú? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó pin dé.
Ọ̀dà, ayé yìí náà la ti dè, ayé náà la sì ti ń tu. Àmọ́ méjì ní ọ̀nà àbáyọ rẹ̀ tó ń bẹ́lẹ̀. Ìkan ló sì kọ́ náwó mú. Ó mà ṣe o, ẹ̀dá ìbámu èèyàn la ìbámu ṣe. Àkànjù tùlú ọ̀ràn tán ìgbà rẹ̀ òkú kòkò mọ́ wàyí. Ọ̀dà, wò ó, àdánwò méjì ló fẹ́ bá ọ papọ̀ tí ó ṣubú lù ọ́. Àkọ́kọ́, ọmọ tí ń bẹ nílé ìwòsàn yóò kú. Lẹ́yìn tó bá kú tán, bó o ṣe gbayì tó níwọ àti ìyàwó rẹ̀ ó fi ṣẹ̀sín. Gbogbo ibi tó ní ìdí lọ́ọ́ padà tẹ́ ìwọ àti ìyàwó rẹ̀. Wò ó, lẹ́yìn tẹ́ ẹ bá tẹ́ tán, ìwọ àti ìyàwó rẹ̀ ẹ wà kú ikú ẹ̀sín. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé ẹ fọwọ́ rọrí kú o, ẹ kúkú ẹ̀sín. Èwo ló wá fẹ́ ká bá ọ ṣe nú méjèèjì náà? Nítorí méjèèjì náà lọ látúnṣe. Àmọ́ ìkan lákọ̀ọ́kọ́ ṣe ń bẹ̀. Gbogbo ohun tí mo sì ń wí fún ọ yìí kò gbọ́dọ̀ ju 30 ọjọ́ lọ. Wò ó, tí 30 ọjọ́ ń bá ìpé ní aago 12 ọ̀sán ọjọ́ náà, òrògòdò ayé ó lù fún ọjọ́, àdánwò dé, ìdààmú wọlé tọ̀ ọ́ ti gbégbá burú nù. Èwo ni ká kọ́kọ́ ṣe ń bẹ̀?
Gbogbo ohun téèyàn ní nílé ayé ṣebí nítorí ọmọ ni. Ẹ jẹ́ àkọ́ṣe tọmọ kú mbẹ́ náà.
Ọ̀kárí.
Tá a bá parí tọmọ tán, àwa mú tèmi àti ìyàwó mi àmúyẹ̀wò.
Orí sọ. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní bíná bá kú àfirúbojú. Sọ wá rí o, sọrí tọmọ yìí kò la wàhálà lọ fún ọ, kò sì ná ọ lówó, irinṣẹ́ ńlọ náà àti làákàyè.
Má ṣe.
Ọ ṣe.
Má ṣe.
Ntòkù ọkù rèé, ọ wàá tọ́jú lé gbogbo ibi tó ta àga sí. Tí wọ́n ti jókòó lé lórí táyé wọn ti bàjẹ́ wọn, ọ máa tọ́jú lé ibẹ̀ ní kọ̀ọ̀kan. Ọ máa wá ṣàlàyé fún wọn pé àga tí mo ṣe fún yín o, tẹ́ ẹ jókòó lé, òun ni mo fi báyé yín jẹ́. Gbogbo ọlá tẹ́ ẹ ní, èmi mo fi àga gbà lọ́wọ́ yín. Àìríjẹ àìrímu tó padà bá yín, àga tí mo gbé fún yín mo fi sọ yín dà bẹ́ẹ̀. Ẹ wò ó, aburú tó wọlé tọ̀ yín, èmi mo fi àga gbé wọbẹ̀. Ẹ foríjì mí, mi ò ní ṣerú ẹ̀ mọ́. Tí wọ́n bá ti dáríjì ọ́, pírí lologójì ọmọ rẹ̀ yè. Ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà fún àìkú ọmọ rẹ̀ nù.
Ẹ bọ́dà, ẹ ṣàkóso bí okùn ẹbí ò ní tọwọ́ yín já, àdẹjọ ṣe darúgbó ni. Ẹ jọ̀ọ́ bọ̀dà, Ọ̀dọ̀ babaláwo tẹ́ ẹ lọ, kílẹ̀ bá bọ̀ bẹ̀?
Kò sọ nǹkan kan. N tó sọ ni pé kóun tó bá àbúrò mi sọ̀rọ̀, àfi kí n fún un láàyè.
Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ mú lọ sọ́dọ̀ babaláwo?
Bóyá kò fẹ́ kí n mọ iye tó ń fẹ́ ṣàjẹ́, kò yé mi rárá. Sọ pé babaláwo yẹn ó ní àwọn gan. Mo tún wá bọ́ sẹ́ǹkùlé, mo tún wá rí ọmọ ẹ̀ wá. Ṣé wà ní bàbá tiẹ̀ ń wù yìí? Mo mú kọ́sítọ́mà wá, kò lè sọ̀rọ̀ lójú mi, oníkèmí fóònù láàyè. Oníṣẹ́ àwọn láṣìírí ni o.
Ká tiẹ̀ wá gbà bẹ́ẹ̀, gbogbo ya ṣe wọn láṣìírí lóòótọ́. Àbúrò yín tẹ́ wá mú lọ, kí ìyẹn ní babaláwo sọ?
Kò sọ kó irọ́ o. Mo ṣá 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 kò ṣẹ̀jẹ̀.
Mi wà rírú ẹ̀ rí o.
Kí ló fẹ́ sọ? Ó láàrin àwọn babaláwo ni kí náà ní kó o ṣe, ó ní kí n má wọ̀rí. Dc lẹ́yìn 2,000 tó gbélé mi lọ́wọ́ pé kí n máa lọ báyìí, mi gbọ́n kankan mọ́.
Ọ̀dà, ṣé kìí ṣe pé nǹkan mi ti fẹ́ yíwọ́ ọ̀rọ̀ ẹ̀ báyìí?
Èmi tiẹ̀ wá ń fura sáwọn tí wọ́n jọ ń du oyè yẹn. Tọ́lọ́ mi ti lọ bó lóye ọkọ̀ fa wàhálà tí wọ́n tún ní ká padà wá jóyè.
Ẹ̀dẹ̀ rí sọ o, ó lè jẹ́ àwọn tó jọ ń duyè lóòótọ́ o, ṣùgbọ́n yóò bá níwàkuwà láwọn nǹkan tó bá sọnù. Ẹ wò, ká má dúró lórí ọ̀rọ̀ àwọn tó jọ ń duyè, àwọn tó jọ ń gbaṣẹ́ káàkiri gan, àwọn gan ó lè wá di ọ̀rọ̀. Ó dá mọ̀lẹ́bí tiwa gangan gan, a lè rẹ́ni tí ò fẹ́ràn ẹ̀ kó wá di ọ̀rọ̀ yìí. Bàbá, ó tún lè jẹ́ inú àwọn ẹbí ìyàwó ẹ̀. Ah, inú ni bí ni Yorùbá ní kò ka ìmọ̀ wá wù. Ẹ ò, ẹ̀yin ò ní jáwọ́, èmi náà ò tún ní jáwọ́. Àbúrè sí ni o. Ibi ẹ̀yin bá mọ̀ ẹ máa lọ, ibi èmi náà bá tún mọ̀ èmi náà ò tún ní dúró. Á jọ kẹsẹ̀ bọ̀.
Ọ̀dà ọlọ́wà kó àmọ́ ṣe ojú òní tiwa.
Àṣẹ.
Ó sọ̀rọ̀ rẹ dóbì ní ìtọ́jà pẹ́jọ́ ẹlẹ́jọ́ ló bí ń kú sí. Ó sọ̀rọ̀ rẹ dorógbó ní ìtọ́jà pé orógbó nítorí ọ̀rọ̀ ọlọ́rọ̀ òun ló ń di pípé sí wẹ́wẹ́. Tó o fẹ́ gbọ́, kó o máa tẹ́tí sí mi, kó o tẹ́tí sí mi. O ti tẹ́, o ti kọjá àyè rẹ, o kẹsẹ̀ o sì bẹ́nu, o fa wàhálà. Ẹ̀yin o, ẹ̀yin o, ẹ̀yin o, ẹ̀yin o, ẹ kó pa tiẹ̀ bò. Ẹ̀yin àkókò o, ẹ̀yin àkókò rẹ̀, ẹ̀yin ẹ̀kọ́ bò, ẹ̀yọ́, ẹ̀yọ́.
Lẹ́kọ̀ọ́. Sir. Alpha.
Yes, sir. Àwọn èyí tí mo rí ilé, sir.
Okay, àwọn ilé lásán.
Bẹ́ẹ̀ni sir.
O sure?
Bẹ́ẹ̀ni sir.
Good morning, sir. Ẹ ká ní àárọ̀.
Má worry, má worry, má worry.
Yes, sir.
Yeah.
Àwọn tó ṣẹlẹ̀ ẹ àwọn tó gbọ́jà lọ.
Owó mi ni o, owó mi ni, ẹni lọ ló bọ̀ náà ni o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Tẹ́lẹ̀gbẹ́ bá rí gbé tán, tẹ́lẹ̀gbẹ́ èrègbè kìíní kan ò lọ. Ẹ̀san ni òrùn gbó bọ̀ tó bá dàsìkò ẹ̀ bá dé. Tọkọ̀ bá rògùn, tọkọ̀ bá rọ̀ṣà, ó ń padà bọ̀ síbùté dandan. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni. Owó mi ni o, owó mi ni. Ẹni lọ ló bọ̀ náà ni o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú, owó mi ni.
Ṣé ibi ilẹ̀ ń gbé?
Bẹ́ẹ̀ni.
Ah, good. Mo bi arákùnrin kan ni, John.
Ah, ẹ bá ti ní John ọlọ́kadà, ibi ló ń gbé.
John ọlọ́kadà.
Ṣé ò sí sá?
Ah, kò sí, kò sí, kò sí much, but mo wà important kí n rí wọn lálẹ́ yìí ni.
Tó bá yẹ pé urgent kẹrin wọn lálẹ́, bí a kì í gbé chair fún yín kẹ́ jókòó tó ló máa tó bí 11:30 12 kan tó dé.
Wọ́n pẹ́ tó yẹn.
Ah, wọ́n máa, ah, torí ẹni jẹ́ àárín ọ̀sẹ̀ ni, tó bá jẹ́ weekend wọ́n máa tó bí 1 2 kan tó dé. Tó bá jẹ́ ìdé gan, ilẹ̀kùn arábìnrin ló máa ń kàn kan tó lè wọlé, òun ló máa ń ṣílẹ̀kùn fún wọn.
Okay, alright, okay. Tó bá jẹ́ gbẹ̀ngbà yẹn, màá wò wọ́n láàárọ̀ ọ̀la ni.
Tágo 5 bá kọjá ìṣẹ́jú kan láàárọ̀ làkẹ́ tó dé, ẹ̀ lè bá wọn lé.
Àárọ̀ kùtùkùtù.
Ah, wọ́n máa ń tètè kúrò nílé.
Ó dà, ẹ jọ̀ọ́, tí n bá fẹ́ rí wọn láì wá sílé, mo lè ká wọn mọ́.
Támàkà ẹ mọ támàkà àwọn ọlọ́kadà tó wà bí ìdí máńgò yẹn, zone 4. But anyway, tẹ bá ti rí àwọn ọlọ́kadà tó máa ń kọjá yẹn ní kọ́ lè dín lọ síbẹ̀, ẹ máa rí níbẹ̀. Ibẹ̀ ló máa ń wà.
Ẹ ṣé gan ni, zone 4 àbí?
Zone 4, ẹ máa bá wọn bẹ̀.
Ká má ṣe gbàgbé.
Ọ̀rọ̀ sà.
Ilé tá a fi tọ́ mọ́, ó pẹ́ ó yá, èrè ní owó. Èrè á pẹ́, ìkà á pẹ́, ẹ̀yin ará mi, ṣùgbọ́n Àtúbọ̀tán ni yóò ròyìn ohun tí kálukú bá ṣe. Ewé ni ẹja o, ẹ̀bá máa wù lẹ́gùn, ewé ni ẹja. Torí ọ̀pá tá a bá gbélé ká, alẹ́ yìí ní ojú owó mi ni. Owó mi ni o, owó mi ni. Ẹni lọ ló bọ̀ náà ní o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú owó mi ni. Omi dákẹ́ o bí ẹni tí ò lè gbé ni lọ. Ọ̀run dákẹ́ o bí ẹni tí kì í rọ̀jò. Ọlọ́run ọ̀run dákẹ́ òun wọ ọmọ ẹ̀dá níran. Ká má fè ní bọ̀lá wa jẹ́ là ń sọ, ká má bubi. Ká má fàyè bọ̀run wa jẹ́ là ń sọ, ká ṣe rere. Torí ọ̀pá tá a gbélé ká alẹ́ yìí ló jàjù, ká má bubi. Owó mi ni o, owó mi ni. Ẹni lọ ló bọ̀ náà ní o, owó mi ni. Ọ̀pá àgbéléká ṣe bẹ́yìn lójú.
Ẹ pẹ̀lẹ́ sá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ni Mr. John Adéríbigbé?
Ọlọ́kadà.
Okay, all right.
Ṣé ó sì o?
No, kò sí. Mo ti wá yín káàkiri káàkiri. In fact, mo wá sílé yín náà ní alẹ́ àná. Wọ́n ní màá rí yín ní zone 4 tarmac yín bẹ́ẹ̀.
Ok, àbí ẹ̀yin ni wọ́n torí ẹ̀ pè mí láti tamaki pé ẹ̀ ń béèrè mi?
Bẹ́ẹ̀ ni, mo ti dé bẹ́ẹ̀ sìn.
Ṣé ó sì?
No, kò sí, but ó wà. First thing first, sir. Ṣé John Adéríbigbé ẹ̀ náà lẹ́ ń lò?
Ẹ John Adédìbí lórúkọ mi gangan gangan.
Gangan gangan. Ok. Ẹ jọ̀ọ́, ẹ ní ìwé ìdánimọ̀ bí international passport àbí driver's license àbí nǹkan kan bẹ́ẹ̀?
Wọ́n ní gbogbo ẹ̀ ó wà nílé.
Ó wà ní. Ẹ jọ̀ọ́, fún mi ní one second, ẹ jọ̀ọ́.
Ok. Àwọn ọlọ́pàá ní ẹ̀rọ.
Ẹ ní kí n lo John àbí?
Ẹ Adéríbigbé.
Check ni.
Check ni.
Owó ni.
Ẹ mo mọ̀ pé check owó ni. Kí ló ṣẹlẹ̀?
Mo fún yín ni látọkàn mi, mo fún yín ni.
Ó fún mi?
Bẹ́ẹ̀ni.
Látọkàn yín?
Bẹ́ẹ̀ni.
Ok, kò sí problem, but kí ni reason behind the check tó fẹ́ fún mi?
Ẹ ṣe wọn pé kò dìgbà tí wọn bá mọra wọn délédélé kó rí pé aṣàánú àbí kéèyàn tó fún yàn ní nǹkan bó ṣe wù mí nì.
Sọ̀rọ̀ check tó mú dání yẹn, mo mọ̀ pa jù ẹ lọ because I'm once a banker.
Okay.
You understand me?
Yeah.
So bó ṣe ló fún mi yẹn, inú mi dùn pé kò ṣe mí láàánú, fẹ́ fún mi ní check. Kí ni wàá ní nǹkan tó dé tó fẹ́ fún mi?
No, ẹ má get it wrong, sir. Ṣe mọ̀ pé mo ti gbìyànjú àti wáyé káàkiri káàkiri ẹ lóye kẹ́ wo pé yẹ mo ní true mind. Kò ní kó bóyá ẹ mo jẹ́ lówó kan ti fẹ́ fún yín pé bóyá ìta nǹkan kan fún mi ti fẹ́ ẹ̀ ṣe mọ̀, so right from my heart. Mo.
Èmi náà ti wà worried nígbà tí wọ́n ń sọ pé ẹnìkan wá mi wá o, ó tún ní wọ́n tún pè mí látàbá pé ẹnìyẹn tó ẹnìkan tó ń béèrè mi o. Mo rò pé irú àlejò wo ni ó ń béèrè mi tó wá mi wá sílé tí ó bà mí tó tún mo kàn fẹ́ mọ reason. Ó dà, ok, ọmọ táwọn kó lè mọ̀ pé check ó dénú mi máa gbà lọ́wọ́ ẹ̀. Wàá ṣàlàyé fún mi ìdí tó fi fún mi ní
2 million ni.
₦2 million.
Bẹ́ẹ̀ni.
Torí bó ti gbà ẹ wá jọ ṣàlàyé reason tó kàn fi wò pé kò ṣe mí lóore.
Ẹ ṣe rí sà, kó lè dá yín lójú náà, any branch bank ẹ̀ tẹ́ bá dé, ẹ gba owó yẹn jáde and.
Mo gbọ́ ẹsẹ̀ ẹ̀, má tún ṣàlàyé ọ̀rọ̀ check fún mi. Reason behind ẹ̀ ni mo kàn fẹ́ mọ̀.
Ẹ mú owó yẹn náà, ẹ ti ẹ mú.
Ok, ṣé tí n bá fi sápò wà mọ̀ pé mo ti gbà? Kò sí problem orí. Sọ ẹ̀ṣẹ̀ yẹn kí n gbọ́.
Yeah. Now, ṣe rí, ní ayé ẹ̀dá, àwọn mistakes kan máa ń wáyé téèyàn á ṣe nǹkan tó yẹ kó ṣe láwọn àkókò kan tí ó dẹ̀ mọ́pọlọ wá rárá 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 rárá, torí ilé ayé kò sí ohun tá a mú wá, kò sí ohun tá a máa mú lọ.
Bíbélì náà sọ bẹ́ẹ̀.
Nígbà tí ẹ wà nílé iṣẹ́ yín yẹn ń gbà yẹn náà.
Ní báńkì àbí?
Good. Ṣé wọn pé mi ò mọ̀ yín, ẹ̀yin náà dẹ̀ mọ̀ mí.
Good. Now, èmi mo ṣá gbìyànjú pé kó lè dà fún mi. Ìgbìyànjú ni mo ṣe tí ó dẹ̀ já síbẹ̀. So gbogbo nǹkan tẹ́yin fi ń ṣe ọlá ńgbà yẹn tó ń dùn tó ń dán fún yín, èmi wá mo gbà, èmi gbà forcefully sọ́dọ̀ tèmi. So bẹ́yìn ṣe ń wálẹ̀, èmi ń lọ sókè, ẹ̀yin ń wálẹ̀, èmi ń lọ sókè.
Tí ọ̀rọ̀ ẹ bá yé mi, mo rí i pé o dọ́gbọ́n sí i spiritually, àbí? Èmi wá bára mi nípò tí mo wà yìí, èmi wá sílẹ̀.
Mistake ni.
No, no, ní sùúrù, dúró, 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 ẹ gbà mí o, adáàdúgbò. Ní sùúrù, kò tí sí àjọ
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ sí mi, tí n bá jẹ́ kẹ́ mọ̀ díẹ̀, bóyá ni mo lè bọ́ ní ìṣòro yẹn, torí mo rí bí ẹnìkan tó lè yọ mí nínú wàhálà tí mo kàn ara mi bọ̀.
Ṣó lè tó bẹ́ẹ̀ ni?
Ó le, ó le gidi gan-an.
Mo gbọ́. Ẹ sọ̀rọ̀ Déwálé, ọ̀rọ̀ kí n tóbi ká fọ̀bẹ bù.
Èmi ni.
Ní kíni?
Ohun tó ṣẹlẹ̀ mi ni mo fà á.
Bí báwo?
Ó dẹ̀ ṣẹ́jú èmi náà kí n lè bọ́nú ìṣòro àti jẹ àti mu àti ríná àti lílò, òun ló sún mi dédìí ẹ̀. Tí mi ò dẹ̀ mọ̀ wípé gbogbo ohun tèmi wò pé bóyá á bá mi kalẹ̀, kò tiẹ̀ ní bá mi dé ìdajì ọ̀nà.
Ẹ kí ni nǹkan náà? Kò séèyàn lé.
Séèyàn.
Rárá ti rárá.
Ẹ jọ̀ọ́, má dẹ̀ bẹ̀ yín, ohun tí mo fẹ́ sọ kó wà láàrin mi àti yín àtọlọ́run.
Ṣé mi?
Bẹ́ẹ̀ni.
You can confide in me. Èmi ẹnu mi mẹ́nu wíwo lẹ́nu awówó tó bá ti dé kiri ta.
Mo tún rò ó ní ọkọ.
Déwálé, ṣe ká sọ nǹkan mi.
No, nítorí mo mọ̀ yín ni. Tí ìbá ṣe pé bí mo kàn rí bíi pé ẹ̀yin lẹ lè bá mi rìn yẹn ni, mi ní sọ ọ́.
So mọ̀ mi bí aláròká, bí ẹni tí ó responsible, tí ó wà reliable, tí ó ṣe fẹ́ yìí tì, àbí? Déwálé, kí ni kò rà fún ẹ kó jẹ ká máa lọ.
Ẹ má bínú, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ̀yin náà mọ̀ lọ́kàn ìgbé nǹkan tí mò ń sọ òótọ́ ni.
Déwálé, I cross my heart.
Okay, ti gbọ́. Ṣẹ̀rí ní ìgbà tí wàhálà yẹn pọ̀ jù fún mi, mo wá jáde síta, mo ṣiṣẹ́ kan. Gbogbo àga tí wọ́n bá ti ń rà lọ́dọ̀ mi nílé iṣẹ́ mi, mò ń fi òrùka kan sábẹ́ àwọn àga yẹn. Tí n bá ti ń fi òrùka yẹn sábẹ́, gbogbo àwọn tó bá ń jókòó lé, gbogbo àwọn nǹkan tó fi ń Ṣọlá, tó fi ń ṣọrọ̀.
Yé Déwálé, ó ṣaṣọ ọ̀nlọ ẹ.
Mo bẹ̀ yín lẹ́ẹ̀kan.
Ó bá mi lójijì ní Déwálé, ó bá mi lójijì ní Déwálé.
Mo bẹ̀ yín lẹ́ẹ̀kan. Mo bẹ̀ yín, mo bẹ̀ yín.
Ó ti lè wá.
Ẹ̀ sí lára wọn.
Mo wà lára wọn.
Ẹ̀ sí lára.
Déwálé, mo pẹ̀lú, mo pẹ̀lú.
Mo sọ fún lẹ́ẹ̀kan.
Mo jókòó nù ilé ẹ̀rí Déwálé, mo jókòó.
Ẹ kì í ṣàga mi.
Àbájọ babaláwo sani ké jáde, a lè sọ lójú àṣẹ tí lò mí. Déwálé ò ti lò mí.
Mo kó ẹ̀ sí bẹ́ẹ̀ sí.
Mo wà bẹ́ẹ̀.
Ẹ wo gbogbo àga ilé mi, kò sí nǹkan kan tó wà ńbẹ̀. Ẹ̀hún tó fa wàhálà gangan nìyẹn. Torí wọ́n ní àwọn àga tí n bá ti ń tẹ̀jáde tí mò ń fa àwọn kinní yìí sábẹ́, mi ò gbọdọ̀ jókòó lé.
Ìwọ náà ṣe wá stupid débi wá lọ jókòó lé.
Mo jókòó lé láàfin.
O jókòó lé láàfin.
Mo jókòó. Ààfin ni mo ti jókòó lé.
Ẹ face the consequence.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Déwálé ò dájú o. Ẹ àdẹ̀dẹ́lé babaláwo dẹ̀ pretend bí bàtẹ́ pọ̀, mi ò mọ nǹkan báyìí, mi ò rírun nǹkan báyìí. Déwálé, aṣọ ọmọ tèmi gan lọ. Tí wọ́n bá yẹ fún ẹwọ èèyàn lórí ọmọ tuntun nù ẹ̀. Ẹ ṣé kí ni kémi wá ṣe ń sìn, ṣé kí n lọ dúnbọ̀ ara mi, kí n fi ẹ̀jẹ̀ mi ṣe tutù ní, àbí kí ló fẹ́ kí n ṣe báyìí?
Ẹ ṣe ẹ ní dúnbọ̀ ara yín, ẹ ní fẹ̀jẹ̀ yín ṣe tutù. Oore tí a máa ṣe mí rèé. Wọ́n ní kí n lọ bá gbogbo àwọn tí mo tàga fún, kí n máa bẹ̀ wọ́n, kí n dẹ̀ máa sọ fún wọn pé èmi ni mo sọ wọ́n di nǹkan tí wọ́n dà.
Ẹ ó yà lọ́ máa bẹ̀ wọ́n.
Ah,
Àìfẹ́ rí ẹ kò ṣe nǹkan kan. Mo wo bọ̀dá Gani ooo.
Ni mọ́tò ẹ̀ mẹ́ta dé làṣídẹ́ẹ̀dì jọ kan so sọ ẹgbẹ́ òtàkà fún wọn mo mọ́ ara ṣe àlọ́dún ẹ̀ tí tírẹ̀lẹ̀ méjì fi kọlu àwọn tírẹ̀lẹ̀ àbúlà àti Ìbàdàn kan bọ̀lá tẹ̀kọ̀ wọ́n dẹ̀ ní agbá wọn wọ́n ṣe nǹkan rí dìímù wọ́n dẹ̀ kọlu àwọn gbà méjì dẹ̀ lánàá. Déwálé ò dájú o, Déwálé ò dájú o.
Òun náà lọ́nà owó yẹn, ẹ tiẹ̀ kan ròyìn náà pẹ́ lọ́nà.
Kò yọ lára mi, ó ti lò mí, kò yọ lára mi, gbogbo tí mo ti wọ ọ̀ràn kò yọ lára mi at my age mo rẹ́ǹtì lẹ́ni. Déwálé kò yọ lára mi. Gbogbo mo ṣe ń lọ Ghana tó tí mo rẹ́ èdú tí mo ra gbogbo ẹ̀ tó kí ni mo fi achieve orin wago ṣó ti rí ṣó rí inú ṣó rí.
Má bínú, má bínú, má bínú. Ẹ jọ̀ọ́, orí kan jẹ́ kan máa ṣe mí rè. Ẹ̀yà kan tẹ̀lé mi máa sọ́dọ̀ àwọn ènìyàn pátápátá. Torí mo ti gather gbogbo àwọn invoice yẹn jọ lọ́fíìsì, wọ́n lọ bí 200 and something àti ta nǹkan fún. So ẹ máa ṣíwájú, èmi á wà lẹ́yìn yín, ṣé mo pàgbàlagbà lẹ́yìn?
Déwálé, mo lọ Ghana rọlẹ̀ yìí.
Ẹ má lọ.
Jẹ́ lọ kí ló dé?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Déwálé, mo lọ Ghana. Ó bà nǹkan jẹ́ o Déwálé, ó bà nǹkan jẹ́ o. Anyway, máa ṣe fún ẹ, máa ṣe fún ẹ.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Ẹ kò sí wàhálà. Oh, but on one condition.
Má ṣe.
Good. Máa gba 2.5 million lọ́wọ́ ẹ.
Máa fún 10 million.
Náírà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
₦10 million. Bó bá fẹ́ ká lọ sí Kútọ́nù, bó bá fẹ́ ká lọ bẹ̀yàn làbí jẹ pẹ̀lẹ́ ẹsẹ̀ ká má wọ mọ́tò, mo ti ready. Má jẹ́ check yẹn ó bounce o.
Èmi ni mò ń sọ̀rọ̀.
Má jẹ́ check yẹn ó bounce o.
Ṣé mo fún yín ní kan tẹ́lẹ̀ tí wọ́n fún yín ní báńkì tẹ́lẹ̀ ni?
Tí a bá ti fẹ́ lọ, máa gba 500,000 cash. Ìyẹn wà nílé. Tí bá ti ń lọ ọ̀dọ̀ ẹni àkọ́kọ́, 500,000 ló máa gbà nìyẹn tó máa fi pé.
Ẹ fẹ́ gbà ní.
Ẹ mo fẹ́ gbà nìyẹn.
Màá fún yín kíákíá, màá kọ gbogbo ẹ̀ fún lẹ́sẹ̀ kan náà ni.
Ó ti tán. Ó ti tán.
Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí náà ni.
Kí? Nísìn 500,000 dà.
Ẹ màá fún yín sìnsìn, àní ká bẹ̀rẹ̀ báyìí, ó ti yá.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, wàá gbé 500,000 wà báyìí. Àwa lè bẹ̀rẹ̀ lẹ́nìí, ọ̀la la máa bẹ̀rẹ̀ tó àwọn ètùtù kọ́ wà tèmi náà gbọ́dọ̀ ṣe pé àríyọ́ ń ti yọ, àríyọ́ ń ti yọ, bójú bórí bá fojú kan náà wàá yọ tínú àwọn èèyàn á fi lè ẹ̀hẹ́n tó máa rẹ́rìn pàdé wa ẹ̀rín lágbára rí tó lọ náà tíkẹ́ẹ̀tì.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ̀yin náà ní bàjẹ́, ẹ ṣé gan ni.
Àmì àmì.
Ẹ má bínú sí mi o. Ọ̀la jẹ́ kó jọ̀la o. Ẹ jẹ́ n bá yín lé ẹjọ́ tó lọ lọ́wọ́.
Irọ́ yìí tí kò gbọ́dọ̀ bẹ̀mí mọ́ kọ́ńtrátì lélẹ́yìí o tún gbọ́dọ̀ pàṣẹ fún mi pé come here, màá tún ní come here náà ni.
Ẹ ṣé.
Àkóso màá wá bẹ́ẹ̀ gbé kalẹ̀ lọ́nà tó máa rò ẹ̀ lọ́rùn.
Ẹ lọ́nà tí mo wá.
Bá mi ó pò ṣẹ́ẹ̀kì yẹn ni o mọ́.
Kò sí wàhálà, máa ó kù ẹ tè mú wa báyìí báyìí sí.
Lọ ṣe 10 million, máa kọ́wọ́ bíi náà àtúnṣe, máa gbé mọ́tò kan wọ̀ kan máa gbé stamp bíi. Àbíṣẹ́ ẹgbẹ̀lẹ́ o, ẹ̀lẹ́ sà, ẹgbẹ̀lẹ́,
Ẹ káàbọ̀ sà. Ẹ sà. Ṣé kò sí?
kò sí ìwà kìí láwárí.
Ẹ fẹ́ ra ríǹgì ni?
Èrò tí o. Ẹ jọ, ẹ̀yin ní Alade Motors.
Èmi ní Aládé Motors ń gbà kan. Ọlọ́run ti pàpàdà Aládé ń blọọkù mò ń jẹ́ báyìí.
Ẹ pẹ̀lẹ́, àbúrò mi ni nínú àwọn olówó tó wà nílùú yìí number one ni olórí mọ́tò yìí, ó dẹ̀ ní irú ẹ̀ lóríṣiríṣiríṣi ọlọ́nkẹ́, ó ní owó, so àwa bá yín ni.
Aládé blọọkù.
Ẹ bá sá sọ pé yín ní Alade Motors.
Ànígbà kan nìyẹn sá.
That's right. Ẹ àbúrò mi rè súnmọ́ bí súnmọ́ bí súnmọ́ bí ṣe rí ẹni tẹ́ ń wò yìí, àbúrò mi ni.
Àbúrò yín ni.
Ẹ ó fẹ́ rí yín.
Ẹ ǹlẹ́ sà.
Ẹ ra sà.
Ẹ ǹlẹ́ sà. Ẹ fẹ́ ra blọọkù.
No.
Ẹ sinmi jáde, wo ni ẹ sá sọ pé yín ní Alade Motors.
Nígbà kan nìyẹn sá. Ọlọ́run ti pàgbàdà báyìí, Aládé ń blọọkù mò ń jẹ́.
Ọlọ́run kọ́ ló pa ìgbàdà, àbúrò mi ló pa ìgbàdà. Kí ni ní sùúrù? Ṣe rí bí Ọlọ́run ṣe kẹ́yìn tó tí ẹ̀ ń ta mọ́tò tí gbogbo ayé mọ̀ yín, torúkọ yín pọ́pùlà, tẹ́ gba yìí tẹ́ gbẹ̀yẹ, bẹ́ẹ̀ ṣe wá ga sókè tó tẹ́ ṣe balẹ̀ pọ̀, ẹni tó lo kádàrá tàìsì kìyìn rè.
Ẹ̀yin.
Ẹ̀yin tẹ́ máa gbẹ́ ẹ̀ kò tí sọ̀rọ̀ ọjà àwa lásán. Ní tí àwa torí ẹ̀ wá gangan ni wípé àwa bẹ̀yìn ti torí Ọlọ́run, ẹ yọ́nú sí ọmọdé òní mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́, ẹ jọ torí Ọlọ́run.
Ògún ò ní yọ́nú sí.
Akílódé?
Ṣàngó ò ní yọ́nú sí.
Àbúrò mi ni.
Ọbàtálá ò ní yọ́nú sí. Àsìkí mi tóbi, ìwọ ló lò.
Ẹ kí tó bá fẹ́ ká ṣe ni kẹ́ ẹ jẹ́ kí n mọ̀.
Ló gbé àmàdá wá bí. Nítorí káàbùrò mi last born mọ́ mi wá kó máa lò. Ìwọ gbé wá. Àsìkí mi tóbi.
Ẹ chief, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ àwa lásán, ẹ cháàjì wa, àsanwó ẹ àsanwó àìsíkì yẹn kan cháàjì wa pé báyìí lè fẹ́.
Àsìkí mi tóbi, ẹ lówó lọ́wọ́.
Owó wà lọ́wọ́ ẹ o.
Àbí?
Ẹ fún mi níbi 220 million.
Ah, kí lè ṣe ń ṣe báyìí?
Àsìkí mi tóbi.
Ẹ ta ẹsìkì 220 million. Ah, a lè fi ju 150 million lọ.
Ẹ
Ibi tá a lọ pọ̀, ibi tá a lọ pọ̀.
150. Amanda, o tún ní mi.
Ẹ mọ tó ṣẹlẹ̀, gbogbo tá a lè afford pátápátá pa kò lè ju 50 million lọ.
50 million naira. Àsìkí mi tóbi. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, mi ò dáríjì.
Wọ́n ní ká máa lọ.
Ẹ máa lọ, ẹ máa lọ.
Ẹ wá, ẹ kí lẹ fẹ́, kí lẹ sọ, kí lẹ fẹ́?
Kí ló fẹ́?
Ẹ fún mi ní 185 million.
Máa ṣe bẹ́ẹ̀ yà fi five sí ṣá 5 million sí.
Jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ 55.
Mo ní mi ò gbà, àsìkí mi tóbi, ẹ ṣe ní 60 million. Àsìkí mi tóbi.
Báwo bí 55 ní kẹjá sí 55.
Ẹ kó dání.
Ó wà bí check wà bí.
Ẹ kó wá, ẹ kó wá.
Kọ́.
Ẹ jọ̀ọ́ Ọ̀túnba, ẹ jọ̀ọ́. Ibi tá a ṣe ń lọ pọ̀, àwọn tá a fẹ́ sanwó fún máa pọ̀ gan-an.
Ó rí pé eléyìí ló ṣáàjì wa, eléyìí ṣáàjì wa mi pé eléyìí tẹ̀tẹ̀ yá fún 55 million kà mọ́ inú ayé kúrò.
Uncle invoice tí mo kà lọ́fíìsì pọ̀, ó tún lọ bí 200 and something ní.
Ṣé ká kúkú máa lọ, ṣé ká fi wọ́n lẹ̀? Ìwọ náà owó tó ní báńkì àtó 2 billion tó bá yọ 50 50 million bíi mẹ́wàá nù ẹ̀, ṣé nǹkan tó.
Ẹ bá mo ti gbọ́.
Òye náà sì máa gbowó àìsí kí mi ti má délé o, torí ọkàn mi sọ pé tèmi náà wà nù ẹ̀ o.
5 million.
Ọ̀túnba, màá gba five lórí ẹ̀, máa gba máa ṣe bẹ́ẹ̀.
Kò lè tó bẹ́ẹ̀ o, kò lè.
Èmi mo jó, èmi mo jó.
Àsìkí mi lẹ̀ ná yìí.
Ẹ Aládé, kí ni kí n fi sí?
Ẹ Àlàdé kò kú mọ́, Àlàdé kò kú mọ́, kò kú mọ́ ní búlọ̀kù.
Òkú mọ́. Ìṣòro mọ́ tó ṣẹlẹ̀, àjọ máa lọ báńkì ni o, máa padà bẹ́ẹ̀ bí sí òun máa padà lọ báńkì ni o.
Èmi ò lè.
Èmi mo tàn wáyé, èmi mo jọ
Ọ̀rọ̀ títàn kan nílé ìyẹn máa fásìkí mi lẹ̀ kí lè.
gbogbo àfọ́jú pọ̀ o.
Ọkọ̀ fọ.
Ṣé o ti kọ́? Open ẹ̀ kó lè gbà cash, open ẹ̀, open ẹ̀. Torí pé mo ń ṣe tiẹ̀ báyìí, mo ń ṣe tiẹ̀ báyìí lójú.
Irọ́, mi ò lè sọ nǹkan kan, mi ò irọ́.
Ó láhùn gan, ó ti láhùn jù.
Àsìkí tèmi ò ní.
Èèyàn kó 50, èèyàn kó 50.
Ìsásìkí ti yín. Àsìkí tèmi.
Ó ti lo tèmi náà orí méjì kù.
Mo nígbà kan mi ò ní mọ́.
Ẹ̀yìn tó o bá ti ha àwọn egbò ń tán, àwọn lọ́ọ́ fi tẹ́lẹ̀. Ńgbọ́ bá fi tẹ́lẹ̀, ewé tí bí lọ́ọ́ fi lé lórí. Èyí ní ọ̀kẹ́yìn, o sì gbọ́dọ̀ bomi sí.
Ó yé mi.
Èyí ní ọ̀kẹ́yìn o, o sì gbọ́dọ̀ bomi sí o, títí tí ó sì jóná gbúrúgbúrú.
Mo ti gbọ́. Gbogbo ewé ẹ̀ lè máa lò pátápátá.
À, Olódùmarè o, sọ̀sọ̀ tínú ń gbọ́ débi ni.
Ẹ̀ bí a kì í mú lí dẹ̀dẹ̀ ni.
Kí náà ń pè dẹ́ẹ̀dẹ́? Ah ah!
Ó ti yé mi.
Rèé tí mo ní ọ̀sẹ̀.
Ẹ̀ bàbá Mufuli hàn pé nọ́mbà yín pé kò lọ. Àwọn iṣẹ́ ti bá wọn parí iṣẹ́ wọn.
Ẹni tí ó bá ti sanwó, nọ́mbà mi ò lè lọ lọ́dọ̀ rẹ̀, mọ́ ẹ lọ.
Èmi náà bí bá èmi bá wọn kò ìsanwó.
Bàbá Múfúlì. Ah, ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́.
Ṣé ọ̀rọ̀ mi?
Ó jàre.
Ẹ mo ní kí wọ́n fún yín lábọ̀ ohun tẹ́ ní kí n ṣe ni. Mo ti ṣe gbogbo ohun tẹ́ ní kí n ṣe pátá. Mo ti rin àwọn ìrìn yẹn. Wọ́n sọ pé àwọn dáríjì mi.
Ọ̀dà ọ lójú.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún ara wọn.
O ti rin gbogbo bẹ̀.
Pátápátá.
Gbogbo bí ọgbàgà sí.
Pátápátá.
Wọ́n sì láǹtí yọnu.
Bẹ́ẹ̀ni.
Ọtí tán, ọ̀rọ̀ rẹ ti bù sí.
Ẹ ṣeun.
Tó bá ti dá ọ lójú pé ọtí rìn, wọ́n sì ti yọnu sí ọ.
Ó dá mi lójú. Bẹ́ẹ̀ni.
Lè gbé ọmọ rẹ ní mọ́ṣúárì tó wà, kọ́ rèé sí.
Ah, mo lè sínsìn. Ẹ ṣeun gan ni.
Sọgbọ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Lẹ́yìn ẹ tí n bá ṣe yẹn tán, àwa ṣe tèmi àti ìyàwó mi o.
Ọ̀dà.
Ẹ ṣeun bàbá, ẹ pẹ́ fún wa o.
Àṣẹ.
Ẹ ní rí dààmú o.
Àṣẹ.
A máa ju yín ṣe o.
Àṣẹ.
Ẹ ṣeun gan ni o.
Ọ̀dà.
Máa yọ sí yín láìpẹ́.
Ọ̀dà.
Ẹ ṣé. Ẹ ṣeun.
Bí dààmú bá dé báwọn, ọ wà mọ̀ kan ní àdúrà lẹ́nu. Ṣé gbogbo orú àdúrà tó ń ṣe tó bá ṣe fún orí ara rẹ̀ gan, ṣé ó lè rírú àdánwò tó rí? Ọ̀pọ̀ nù wọn ló sì jọmọ ọjọ́ ní án. Ìyá mi ń lọ dájọ́ lẹ̀ tí wọ́n mọ rìnrìn tí ọ̀dà.
Má fi kàn mí Ọlọ́run, má fi ṣàdánwò. Ikú ọmọ ìbànújẹ́ ni ó àní kò dá o. Ikú ọmọ kọ́mọ máa tọ́jú òbí kó gbọ̀run lọ. Ikú ọmọ ìbànújẹ́ ni ó àní kò dá o. Ikú ọmọ, ọmọ tàbí ní fìtílà ẹni. Ọlọ́run ọba má pa fìtílà mi, má sọ mí sí fìtínà. Ọlọ́run ọba ìbànújẹ́ ni ó àní kò dá o. Ikú ọmọ ta Ló ń gbókùnkùn tó ń tafà sínú ìmọ́lẹ̀ yìí, Ọlọ́run ọba. Àjálù àrélù yìí pọ̀, Ọlọ́run ọba. Ọlọ́run ọba. Aburú èyí pọ̀, ó pọ̀ lápọ̀jù, Ọlọ́run ọba. Àjálù àrélù yìí pọ̀, Ọlọ́run ọba. Ọlọ́run ọba. Má fi kàn mí Ọlọ́run, má fi ṣàdánwò. Ikú ọmọ ìbànújẹ́ ni ó àní kò dá o. Ikú ọmọ ìbànújẹ́ ni ó àní kò dá o. Ikú ọmọ.
Ẹ kú jọ. Mọ́mì, mo ti dédé yẹn sínú.
Ó dà, mọ́ bọ̀ wá sí.
Okay.
Ẹ mo fẹ́ lọ bá ṣe oúnjẹ tó máa jẹ sà, òun ṣe ọbẹ̀ lọ́wọ́ torí kó lè bá jẹun.
Kí ló dé? Òun ò tí ì jẹun látàárọ̀ ni.
Kò tí ì jẹun, kò jẹ nǹkan kan, mo kàn tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìsìn báyìí ló sọ pé nǹkan báyìí ló wọ oúnjẹ.
Ọ̀dà, ẹ máa lọ́ntì.
Ó dà sí, mo ń padà bọ̀ sí.
Déwálé. Kí ló dé tó o ti fọ́ọ̀sì ìyàwó ẹ̀ kó jẹun látàtàrọ̀? After all, ọkùnrin ni wọ́. Ẹ gbọ́ ọ̀wọ̀ ẹ̀yin méjèèjì. Ohun tó bàjẹ́ ti bàjẹ́ o. Àrà tó bá dẹ̀ wọn Ọlọ́run ọba ló ń fi ẹ̀dá dá. Ẹ̀bẹ̀ la máa bẹ̀ kó má fi wá dára tá ò fẹ́. Gbogbo bí ìwọ ṣe rọ kalẹ̀ tóun náà rọ kalẹ̀ yìí. Ẹ ò help matter o, ẹ tún ń dákun ni o. Àkọ́kọ́, ọmọ tó ẹ̀ ń wò lójú yìí, rírọ tẹ̀yìn rọ kalẹ̀ yìí, ó máa máa affect òun fúnra rẹ̀. Àbí ńgbà tó rí bàbá àtìyá ẹ̀ tí wọn ò dunnú, irú ìdùnnú wo lòun fẹ́ gbé karí? Bó dé school, á tún affect ẹ̀ torí kò ní lè concentrate. Déwálé, ìyá Tọ́pẹ́, ẹ jẹ́ ká lọ ní ìgbàgbọ́. Ìgbàgbọ́ ló lè ṣohun gbogbo. Ká gbà wípé gbogbo nǹkan burúkú tó ń ṣẹ̀ nínú ẹbí yìí kò tún ṣẹ̀ mọ́, ó léyìí ti dópin. Lágbára Ọlọ́run àní rírú ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ túraká.
Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n yanjú.
Dárayá.
Ẹ ṣé gan ni ẹ̀gbọ́n. Àní fi orílẹ̀ ìsàn.
Àmín, àmín àbúrò mi.
Ẹ ṣé ẹ̀kọ́ àdó tí ẹ ṣé gan ni.
Àmín o, àmín, ìwọ jẹun o.
Kí ló ṣe ẹ́? Láre. Láre. Ẹ má wò mí ràn ẹ̀gbọ́n mi.
Kí ló ṣòwò?
Ẹ má wò mí ràn, ẹ má wò mí ràn, ẹ má wò.
Ayé èyí le jù ẹ̀yin èèyàn. Ẹ wò wá aráyé, ẹ wo ṣẹ́ ibi. Kí wọ́n lè rí gbà lò, kí wọ́n lè ráyé ṣe. Wọn ò kọ̀ káyé aláyé ó dìbàjẹ́. Wọ́n ń jalè onílé bó ti wọn. Wọn ò kọ̀ káyé aláyé dojúrú. Ẹni tó ti ń ríṣe kó rá padà sábúrú. Ẹni tó ti ń jẹran kó padà jẹgúngún. Kọ́mọ aláṣọ kó padà wá kìsà. Torí kí wọ́n lè là, kí wọ́n lè lọ́lá. Ẹjọ́ ń bẹ lọ́rùn àrògbọ́n mi lójú. Ẹjọ́ ń bẹ lọ́rùn àròbú sẹ́kún. Káráyé má pa kádàrá mi dà. Káráyé má fi re mi ṣàpínlẹ̀. Ẹ má parí ayé mi kúrò lọ́wọ́ mi. Káráyé má fi re mi ṣàpínlẹ̀.